Lónìí, mo ní ó yẹ kí èmi àti pásítọ̀ àti Fẹ́mi Balọ́lá kájọ mú nǹkan lẹ̀.
Gidi gan ni o.
Mo jáde tán, mo dúró tán, mo dúró tán pátápátá. Mo wá ní kájọ wá mú nǹkan lẹ̀ lórí ètò Sókàn Wá láàárọ̀ yìí. Ẹ kú lé, ẹ kú ọjọ́ méjì jọ́ mẹ́ta. Bẹ́ẹ̀ ṣe miss mi, lèmi náà miss yín. Àjọ miss ara wa, àjọ miss ara wa ni. Tí n bá gbọ́ pásítọ̀, tí mo gbọ́ Fẹ́mi Balọ́lá, tí mo gbé Èjìdìran lórí, bóyá Adéníkẹ́ Ìṣọ̀lá ni àbọ́kọ olóyún, tí mo gbọ́ yín lórí ètò, wọ́n máa ṣe mí bí kí kankan gbé mi ibi tí mo wà, ó dẹ̀ wá jù mí sáàrin yín, torí máa dùn mọ́ mi gan. Mo ń enjoy yín. Aṣílàdùà, ohun wa ò ní korò.
Àmín o.
Kò sì ní dùn ẹ̀fọn lójú ara yìí kí kúkú ṣe pàmò sọ.
Àmín o.
Ìsà.
Tẹ́fọn bá sọ̀rọ̀, wọ́n máa pa ni. Tí wọ́n ti ń ikú ni wá kiri.
Òótọ́ ni, òótọ́ ni, òótọ́ ni.
Ikú ni. Ohun ẹ̀fọn la fi pẹ̀fọn.
Ah, kábíyèsí, kábíyèsí Olódùmarè.
Irúnmọlẹ̀.
Bàbá dé. Ó lò tán rárá.
Bẹ́ẹ̀ bá ṣe fún un létí ẹ̀ ọ́ sùn.
Wọ́n máa fi kú wá kí ni.
Wọ́n máa fi kú wá kiri.
Wọ́n ṣe wọ́n tí n bá sá wọn ládàá
Ẹ mo tún rẹ̀ ní ẹjẹ́ tún sọ.
Ẹ dákun, ẹ bá wọn àdá kan wá.
Èwo làbùrọ̀ mọ́ káàdà kì í.
Ohun ẹ̀fọn la fi pẹ̀fọn.
Ohun ẹ̀fọn la fi pẹ̀ fọn. Ọlọ́run mọ́ sóhun wa lóhun ẹ̀fọn o.
Ẹ̀fọn òun ṣe èèyàn dáadáa, kò ń ṣe ẹranko dáadáa tẹ́lẹ̀. Mùjẹ̀mùjẹ̀ akárùn hàn ni.
Kò síre kankan tí máa kó báyàn.
Tí máa kó báyàn, ṣùgbọ́n fúnra ẹ̀ náà ni máa kó kú bára rẹ̀. Nítorí pé tó bá dún àtẹ̀wọ́pà ni.
Wọ́n máa fi kú wá kiri.
Wọ́n fi kú wá kiri.
Ring Road lẹ́ ń lọ ńgbà yẹn.
Kí ló ṣẹlẹ̀ bẹ́ẹ̀?
Ring Road lẹ́ ń lọ yẹn.
Kí ló dé?
Bóyá wà ní Joyce B.
Kí ló ṣẹlẹ̀?
Ní Joyce B. Ẹ ti fóun ẹ̀pọ̀n pẹ̀pọ̀n báyìí. Ẹ̀yin náà ti lọ ṣe program ní Joyce B.
Ní mi ò lọ rí.
Ẹ lọ.
Bó?
Ẹ lọ.
Bó?
Ṣe bóun ẹ̀fọn là á fi pẹ̀fọn?
Ẹ.
Kí lẹ wá bá dé Joyce B?
Ibo ni?
Tẹ́ẹ̀mí ń kígbe kiri ìgboro.
Igbe wo ni?
Bàbá orí ọmí ni ìtọ́jú mi.
Èmi ò mọ kankan.
Orí ọmí ni ìtọ́jú mi. Ẹ mò ń ṣàlàyé, ṣe ẹ tọ́jú mi.
Ẹ kọ́ mi fẹ́ mọ fọlọ́run bí.
Ẹ ti lájọ mú nǹkan lẹ̀ láàárọ̀ ni. Ọkọ lórí orí ọmí.
Má tó lọ fọkọ lóyún o.
Ní ìta ti bẹ̀ ara lè mọ̀ tí wọ́n
Ẹ mọ̀ gbé mi lọ bẹ̀yẹn.
Ibo ni mo lọ? Ibo ni mo lọ?
Fẹ́mi.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́ tó lọ.
Ẹ ṣiṣẹ́ yìí, ẹ ṣiṣẹ́ yìí, bẹ́ẹ̀ ṣe máa ṣe báyìí.
Ẹ jọ̀ọ́,
Mo ní ká lọ báyìí, ẹ ṣiṣẹ́ yìí.
Orí ètò.
Bàbá, ibo ni mo wá lọ?
Orí ètò làwọn
Comrade Fẹ́mi.
Ẹ kọ̀mìrì, ó yá, mo ń gbọ́.
Don't cross that red line.
Ẹ draw red náà, jẹ́ kí n wò ẹ draw.
Red line yẹn ni mo draw yìí. A ní àwọn issues kan tó jẹ́ pé they are rhetorical questions. Questions that answers itself.
Ìtẹ̀ mo like yẹn mọ̀ so.
And when such questions were asked, we leave it to answer itself.
Good.
Ẹ gbọ́, ẹ gbọ́, comrade.
So má lọ sí anywhere.
Comrade Fẹ́mi Balọ́lá.
Mo bẹ̀, má lọ sí Má lọ sí anywhere.
Comrade Fẹ́mi Balọ́lá. Akọ̀yìn sí ìyá ẹni kò yẹ kó pani lẹ́rìn.
Ibi tẹ́ ẹ gbé mi lọ yẹn ga ga díẹ̀ o.
Ẹ bá lọ. Ẹ bá ń lọ bẹ̀.
Bí gbèyàn ká sokùn mọ́ mi lọ́wọ́ ni.
Akọ̀yìn sí ìyá ẹni ò yẹ kó pani lẹ́rìn. Gbogbo bí bá ṣe rí. Gbogbo bí bá ṣe rí.
Mo gbẹ̀bẹ̀ yín.
Ṣé ó dẹ̀ dáa?
Odò ò gbọ́dọ̀ gbàgbé orísun ẹ̀.
Ó dẹ̀ dáa. Ṣùgbọ́n kó wà nulẹ̀, ṣùgbọ́n kó sì sọ pé ó dáa o, owó tá a fi rẹ̀ kọ́ tó rọ̀, ṣùgbọ́n ni kò jẹ́ àjùnú, ṣùgbọ́n mi ṣé o sì mọ̀ pé ẹ̀kọ́ tó rọ̀ nígbà tó bá múnú wá, tó mú dààmú, tó mú gbogbo ẹ̀ wá, owó tẹ́ fi rà tí ò jẹ́ jù náà lẹ́lọ́ fi tọ́jú ara yín.
Ok.
Ẹ kọ́kọ́
Ẹ jẹ́ kí no wọ́n sá àwọn fẹ́ ṣàlàyé nǹkan kan fẹ́ mi ni inú ìjẹ́ kẹ́ ẹ ti.
Fi tọ́jú ara yín.
With in my ẹ máa gbọ́, in my years in broadcasting, mo find out pé anchor ló máa ń wà in charge. Ìrírú sókàn wà rí láyé.
Ẹ tún rẹ̀ ní pé parliament ní ṣókàn.
Ìrírú sókàn wà rí.
Parliament.
Ó ti yàtọ̀ báyìí.
Ẹ má jẹ́ regret pé mo jọ yín lẹ́nu, mo fọlọ́ bẹ̀ yẹn, má lọ bẹ̀ yẹn rárá rárá.
Ẹni kí n mọ ìjọ ìgbà tẹ́kọ̀ọ́rọ̀ ẹ̀ ṣe fọ́ọ̀mù.
Ìjọba fọ́ọ̀mù yóò kó bọ́ ni.
Ẹ jọ, ẹ jọ.
Inú nǹkan kan owó tó wá rò pé ó fẹ́ save yẹn.
Èèyàn wà nílé ṣe èèyàn wà fi lọ ra oògùn.
One pound penny wise àbí wọ́n ti máa ń pè é.
Ṣé ẹ mọ̀ pé ẹ̀kọ́ tó ń rún yàn nù ò lè ran ajá nú, a lè fa ajá jẹ.
Ó lè pajá o.
No, wọ́n ní òní run, ok, ọ̀tọ̀ ni kó run nú, ọ̀tọ̀ ni kó pa.
Ó lè pajá o. Ah, n tó mú ẹ̀kọ́ rọ̀, bacteria ti wà nú ẹ̀ ni.
Ok, well, Okay.
So it's all right.
So ẹ má fàjà jẹ o.
Ẹ jọ̀ọ́.
Ẹ̀dùn ṣé ìdẹ́ sọ fún mi ní ìsìn pé kí n má lọ ju Àkóbọ̀ lọ?
Mo fi Ọlọ́run bẹ̀ yín, ẹ má try rárá.
Náà kí n Àkóbọ̀ kí n dúró sàkóbọ̀.
No go area ni fún mi.
Ok, ó ti tán.
No go area.
Nípa agbára tí a fi fún mi ní parliament.
You now I shut my mouth.
Ẹ ṣé. Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé.
Mo pa ẹnu rẹ mọ́.
Mo ti dákẹ́, mo ti dákẹ́.
Ẹ ṣé, mo dúpẹ́, ẹ ṣé gan ni. Yes. Ah, ẹ jẹ́ ká kúkú bẹ̀rẹ̀ níbi àná. Kí ló lè mú àwọn èèyàn máa tẹ̀lé ẹni tó fẹ́ díje láì gbowó lọ́wọ́ rẹ̀? Kí ló lè mú wọn dúró nínú oòrùn tí yóò da aago 12, tí yóò dé láago 2 tán sì ní kú òǹbẹ?
Wọ́n dúró síbẹ̀.
Yá, tí ó jẹ́ pé nígbà tí wọ́n bá parí gan, yóò tún wọkọ̀ lọlé, àwọn ọmọ arìnṣẹ́ lọ. Kí ló lè mú wọn ṣe tó tó bẹ́ẹ̀ yẹn láì ha ₦1 fún wọn, tí wọ́n tún fowó wọn ra aṣọ lọ́jọ́ Monday tí wọ́n fi ṣe wọn lẹ̀? Now, ìbéèrè àkọ́kọ́ nù, part A nìyẹn o. Kí ló lè mú wọn ṣe tó tó bẹ́ẹ̀ yẹn? Kí wá ní ó yẹ kí irú ẹni bẹ́ẹ̀ máa rò láti pay wọn back, láti san ẹ̀san yẹn? Because ṣé mo irú àwọn yẹn tí wọ́n bá ṣépè, tí irú olóṣèlú ń bá débẹ̀ tán, tí wọ́n ṣépè fún, yóò mú. Tán bá ṣépè gan, tí wọ́n lo àdàbí.
Kò lè mú, kò lè mú. Yóò di Nebukadnezar ní inú igbó ni. lọ Yóò lọ yẹ ẹranko wọnú.
Yóò yẹ ẹranko.
Tí wọ́n bá lo àdàbí fún gan, yóò ṣiṣẹ́. Ṣùgbọ́n kí wọ́n lẹ́ni yẹn lè ṣe láti mọ́ Yáà, tí wọ́n fi mọ́ rántí ọjọ́ táwọn dúró ní òrùn, tó fi jẹ́ pé wọ́n mọ̀ ṣàdúrà fẹ́ tán torí ẹ̀ dúró ní òrùn, tí wọ́n mọ̀ rántí ọjọ́ tí òjò pa wọn, tí wọ́n sì mọ̀ ṣàdúrà fẹ́ tí wọ́n torí ẹ̀ tójò pa wọ́n.
Ìsanjọ́ fún wọn.
Comrade, láì fún yàn kan ní ₦1, láì ṣe Puff puff, láì fún wọn ní snacks, láì fún wọn ní omi table water ẹyọ kan.
Mo rí lánàá ni.
Nǹkan kan wá jọ mí lójú lánàá, fẹ́ẹ̀ rírú ẹ̀rí níjọ wọn ti ń ṣòṣèlú. Ṣé ẹ rí ibi tí wọ́n dúró sí wọn? Ẹgbẹ́ òṣèlú mẹ́ta ń ló ní ọ́fíìsì ńbẹ̀, ó dojúkọra wọn, ó dúró lẹ́gbẹ̀ẹ́ ara wọn. Àwọn ẹgbẹ́ òṣèlú kan wá bọ́ sínú ilé, wọ́n dẹ̀ lọ kó table water jáde, wọ́n dẹ̀ bẹ̀rẹ̀ sí ní ha fún wọn, tí kì í ṣẹgbẹ́ òṣèlú tó wà ń bẹ̀ yìí, kì í ṣe òṣèlú táwọn eléyìí ṣe.
Another party ló ń
Another party, ó sì ń ha omi fún wọn. Àwọn ẹgbẹ́ òṣèlú mi yẹn, wọ́n wá tilẹ̀kùn ọ́fíìsì wọn tó fèsì ibẹ̀, tó súnmọ́ ẹgbẹ́ bẹ̀, wọ́n wá join wọn, wọ́n wá ṣàdúrà pé, Ọlọ́run wá gbọ́kùnrin débẹ̀ o, unconsciously pẹ̀lú aṣọ ẹgbẹ́ òṣèlú míì lọ́rùn wọn. Ṣé a sọ pé personality ni, àbí nǹkan ti fẹ́ dáa, àbí lóòótọ́ ní aráàlú ti mọ ibi tó ń lọ? Because tá a bá sọ pé ẹni yẹn lọ dáa, ṣé ẹ mọ̀ pé àwọn ẹgbẹ́ òṣèlú mi yẹn táwọn náà lọ support, àwọn náà dá léèyàn nu. Ẹni tí ń fún àwọn èèyàn míì lómi, òun náà dá léèyàn nu. Àwọn tó wá wá yẹn náà, àwọn náà mọ iyì tó dáa nu, àwọn náà dá léèyàn nu. So bí nǹkan ṣe ń lọ yìí, ṣé àwọn ìbéèrè mi ti pọ̀ o.
Bẹ́ẹ̀ni.
Ẹ wá bẹ́ẹ̀ in sequence, ẹ bá mi mú.
Ní gbogbo àgbáyé, ìgbà tí mo ka ìwé Machiavelli, The Prince, mo rí i wípé nǹkan tá à ń wá nínú ayé yìí, à ń wá philosopher king, ẹni tó ṣe pé yóò tún ayé yìí ṣe. Orin kan wà tí máa yí kọ, ọmọ Kenya, "Remake the World" ń ló pe title orin yẹn. Màá rántí orúkọ ẹni, "Remake the World". However, n tá à ń fẹ́, moreover, n tá à ń fẹ́ ni pé ẹni tó ṣe pé yóò mọ tún nǹkan ṣe, tó ṣe pé kì í ṣe bó ṣe bá ayé ni ó ṣe fi ayé sí. Ẹ mọ́ gba ipá àmọ́ sọ kínní kan bíi pé leader mọ́ yìí imagine society náà dẹ̀ mọ́ evolve. Ó túmọ̀ sí wípé lọ́wọ́lọ́wọ́ báyìí, especially the 2027 election tá à ń wò lọ́wọ́, ó kọjá ọ̀rọ̀ òṣèlú, ó kọjá ọ̀rọ̀ political party. Ẹgbẹ́ pé ẹgbẹ́ ibi tí mo wà ní no ọmọnìyàn wọlé. Máa fún yín ní àpẹẹrẹ. Wọ́n ń gbọ́ mi ní ìdí ọ̀sán lọ́wọ́ báyìí. Ẹ ti mọ ọ̀nà Èkó yẹn ni o, orí bíríìjì yẹn la gbà lánàá. Ìdí ọ̀sán, máa rántí ká tó débi bíríìjì tá a máa ń gún lọ́lọ́ṣogbo yẹn, ìdí ọ̀sán náà ń pè bẹ̀, bóyá kì í ṣe Yemẹtu, máa rántí orúkọ bẹ̀.
Mo wà nínú ilé kan bẹ́ẹ̀ lánàá. Nígbà tí mo dénú ilé yẹn, bí mo ṣe wá, bí mo ṣe sọ̀kalẹ̀ ládùúgbò mi, ìfẹ́ káwọn èèyàn get to know sẹ́ni tó gbé mi lọ. Mo ní pé ìfẹ́ káwọn èèyàn mọ̀ bí mo ṣe jẹ́ o. Bí mo ṣe sọ̀kalẹ̀ tí mo wọnú ilé, mo ṣe nǹkan tí mo fẹ́ ṣe tán bẹ́ẹ̀, ẹni ẹ wá sọ̀rọ̀ fún mi pé ó ní, ṣé ẹ lè ever imagine pé ibi tẹ́ wá yìí, ẹ máa bọ̀wọ̀ lágbájá ń bì? Ah, mo ní mi lè ever mọ̀ o, because ẹni tó send fún mi kò rí mi rí, ó kàn máa ń gbọ́ mi báyìí ni bàbá yẹn.
Ọwọ́ ta náà lè máa bá?
Ah, ń fa bọ́ ẹ̀ lógún abójó gbénu sà. Ó ní, ṣé ẹ mọ̀ pé ẹ lè bọ́wọ́ lágbájá ń bì? Mo wá ní èmi náà mọ̀ o pé bọ̀, ṣé ẹ mọ̀ pé inú mi dùn pé bàbá yẹn pè mí, ó láwọn fẹ́ rí mi. Ọmọ kékeré gan ló pè mí báwọn fẹ́ rí mi. Mo wá fi rí dáàdi wọn wá ní pé à, ẹ bá ń ó ní mo wá ní sọmọ yìí sọmọ mi rí ni. Ó lóun ti wá bí rí ìyẹn Àgídìgbò ó. Mo ní nígbà Christmas? Ó ní no, ó ní kí n ṣe gba Christmas o. Ó ní wọ́n ránṣẹ́ sí mi. Mo níta ni? Ó ní Oríyọmí. Oríyọmí ní kọ́ wa ni ẹ̀ kí lọ́ọ́ wá ṣe ń gbà yẹn. Ó dẹ̀ kà fún mi. You don't know the person o, but you are paying the school fees. Mo ní láti bò? Ó ní from JS3. Bó lọ́wọ́? Ó ní SS3. Ẹni tó ń sọ ló dẹ̀ sọ, ó ní "Ah, ibẹ̀ lọ́ọ́ sì ti mọ̀ mí." Ó ní ẹ̀ bàbá yẹn ní lóòótọ́ ni. Bàtà bọ́ sórí ọ̀kadà, ọlọ́kadà tẹ̀lé mi wọlé. Ó ní, ṣé ẹ lè ever imagine yìí pé ẹ lè bọ́wọ́ àti ìyẹn wà níbí? Mo ní honestly, wọ́n ṣe mí bí àlá bí mo ṣe ń lọ. Nǹkan tí mo fẹ́ fà ọ́ ní ìbò tó ń bọ̀ lójú ọ̀nà kì í ṣe ìbò ẹlẹ́gbẹ́sẹ́gbẹ́, ìbò personality dátì ẹ̀ mọ̀ báwo lẹni ṣe jẹ́, níbo ló ti ń bọ̀, kí láti máa ṣe bọ̀ rẹ̀. Ẹni tí ò bá ní àti máa ṣe bọ̀ dáadáa yóò wà affected. Now, lórí nǹkan tó ṣẹlẹ̀ lánàá tó fi lè mú ẹgbẹ́ òṣèlú mi lọ kó omi fáwọn tó wà ń bẹ̀, toróṣèlú yẹmi sí kinní kan níbi tó bá
Anti party mọ̀nà.
Yes, torí ẹ bá ṣe sọnù, yes, torí kinní kan yé mi pé àwọn bíi tèmi ti attend rally rí, wọ́n mọ induce èèyàn ni láti wá ipe ẹ bá pín iye báyìí, ẹ bá pín báyìí. Ṣùgbọ́n fún wọn láti wà ń bẹ̀ without asking for a dime, wọ́n ń lọ lé joyfully, ẹ ráyọ̀ lójú wọn despite pé wọ́n ń rìn, ẹ ráyọ̀ lójú àwọn èèyàn. Then it shows you pé èmi ń sọ nǹkan kan pé a ti shift kúrò níbi tá a wà. Kì í ṣe òṣèlú gbà yẹn, òṣèlú ti change báyìí. What do we really need? I need ẹnìkan tí ó kàn síwájú pé lágbájá báyìí síwájú, ẹ jẹ́ kí society kó padà sí nǹkan tá a fẹ́. Bí orin tí mo lẹ́nu yẹn sọ pé remake the world, à ń wo ẹni tó tún ayé ṣe in another way tó ṣe pé tẹrú tọmọ a ṣe lè identify pé pedestal kan náà la wà. Ṣùgbọ́n ṣe pé by and large n tá à ń rí lọ́wọ́lọ́wọ́ ni pé àwọn kan wà lókè, wọ́n fà àwọn kan sísàlẹ̀ pátápátá láì ní lè dá oúnjẹ jẹ, inú wọn dẹ̀ máa dùn. Now a kàn need ẹni tí ó connect ẹni tó wà nísàlẹ̀, tí ó connect ẹ̀ mókè. Let me put it this way: tó bá ṣe pé bí gbogbo àwọn tó fẹ́ jáde láwọn state bá ṣe rí lélẹ̀, honestly, Nigeria will get to a better position. Ṣùgbọ́n mo kàn rí nǹkan kan yìí pé àwọn tí ó wọ bàtà sùn pọ̀ kò jù bẹ́ẹ̀ lọ.
Kẹ́ ẹ tó kù ń bẹ̀ yẹn, ìbéèrè ẹlẹ́ẹ̀kejì ẹ̀ ti dáhùn.
Ok.
Ẹni tí wọ́n torí ẹ̀ jáde báyìí, ojú rẹ̀ ọ̀fọ́ o, ó rí wọn o.
Ẹ ṣe téèyàn bá wá kọ̀ láti wá ṣe the needful, torí ṣe mọ̀ pé gbogbo ohun tẹ̀dá bá ń ṣe láyé, èyí ò ta kókó ẹ̀ mọ́ nǹkan kan ni. Téèyàn bá wá kọ̀ láti ṣe àwọn nǹkan kan, àwọn èpè kan wà tó ṣe kò nídìí kéèyàn ò ṣe. Téèyàn bá mí kanlẹ̀ láì torí inú orin kan, nínú orin Anglican, ó ní Ọlọ́run gbọ́ èmi kanlẹ̀ rẹ̀, yóò gbé orí rẹ̀ ga. Bẹ́ẹ̀ gẹ́lẹ́ ni ìmí kanlẹ̀ tálákà. Tí wọ́n bá mí kanlẹ̀ lásán pé bá a ṣe ṣe báyìí. Mò ń sọ fún yín pé nígbà kan àwọn kan jáde, wọ́n láwọn fẹ́ contest election around 2003 gan lọ́rọ̀ tí mò ń sọ yìí, táwọn women leader fi ń sọ fún gbogbo àwọn women gbà yẹn, wọ́n kóra wọn jọ pé pẹ̀lú báwọn ṣe ń lọ, táwọn lọ káàkiri, àwọn mọ pain táwọn ní, if you fail to give us what we need, báyìí báyìí ló máa ṣẹlẹ̀. So tí àìṣe pé láì ṣe nǹkan kankan, àdàbí wọn ló jà ju èpè lọ. Àfi kéèyàn yà make sure pé èèyàn reciprocate nǹkan tán ṣe yẹn by giving them their desire. Bí èèyàn bá lè ṣe kí equality wà, equity gbọ́dọ̀ wà.
Wọ́n gbọ́dọ̀ máa rántí ọjọ́ ìní.
It's a memorable day. Àkíṣe gbọ́jọ́ lè mọ nǹkan date ẹ lẹ̀. Àwọn àmì kan máa ń ṣẹlẹ̀ nu ayé yẹn tí yóò fi mọ̀ pé ọjọ́ tí nǹkan ṣẹlẹ̀ ni. Àwọn ẹ̀pẹ̀ níjọ́ wọn nǹkan date ọjọ́ ìbílẹ̀ ńgbà mi, wọ́n kàn wo kí làwọn nǹkan. For example, when my dad was born, wọn kọ date lẹ̀, ṣùgbọ́n wọ́n níjọ́ yẹn ni ìrókò àti thunder ń jà ara.
Mi ìṣeré, ó wà nínú ìwé wọn.
Ìjọba bí daddy yín.
Ọlọ ní that same day gangan ni wọ́n bí wọn. Níjọ́ yẹn ìrókò àti àrá wọ́n ń jà.
Ìrókò àti Wọ́n jà.
Yeah, so it was put around 1918 to 1920.
Ṣé èèyàn ní ìrókò ni?
Igi ni, ṣùgbọ́n ṣe pé àwọn nǹkan kan ń gbénu ẹ̀. Ìrókò àtàrà níjà, ìjọ yẹn gangan wọ́n bí wọn. Ó wà nínú ìwé wọn. Wọ́n ní it was the day there was a straw between the thunderstorm and the iroko tree. Ọba àgùn ni mò ń sọ ń gbà ẹ̀. So nǹkan tó mọ̀ sí ẹ̀ pé ìgbà míì wà wọ́n ní kọ́lẹ̀, ìmíì sì wà tán máa ń kọ́lẹ̀. For example, nígbà tí wọ́n bí ẹnìkan, ó wá jẹ́ ẹjọ́ tí ajá kan náà tí wọ́n bí ajá yẹn, wọ́n wá ní ọjọ́ tá a bí lágbájá ní ọjọ́ tí ajá Olúwọlé bímọ. Wọ́n kọ sí ara lé.
Ọjọ́ tí àbí Fẹ́mi Babalọ́lá ni ọjọ́ tí ajá Olúwọlé bímọ.
Wọ́n kọ date tèmi lẹ̀. So bó ṣe rí nu, àwọn remarkable day, memorable day ni, very significant day téèyàn ní gbàgbé nu ayé.
Ok, honourable speaker.
Ṣe rí, àwọn factors mẹ́rin kan wà tó máa ń jẹ́ kí èèyàn ní ìgbẹ́kẹ̀lé nínú èèyàn. Màá pín àwọn factors ẹ̀, máa sọ àwọn tó wà ní abẹ́. Àkọ́kọ́ ni active engagement and productivity.
Active
engagement and productivity.
Mo ń bọ̀.
Gẹ́rẹ́gẹ́ láago 10 àárọ̀ lù láti iléeṣẹ́ rédíò Àgídìgbò 88.7 FM Ìbàdàn. Lọ gba káàdì ìdìbò rẹ.
Active engagement and productivity or proactivity. Ẹ̀kejì ní independent and critical thinking. Ṣé ń gbọ́ mi báyìí? Ẹ̀kẹta ní commitment and loyalty. Ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ sí fọ́n kọ̀ọ̀kan. When you talk about active engagement and proactivity or productivity, ó ní ṣe pẹ̀lú irúfẹ́ ẹni tí àwọn èèyàn bá tẹ̀lé, tí wọ́n rí pé kì í fi dúdú kì í fi pe funfun, kì í sì fi funfun kì í fi pe dúdú. Proactivity nípa ẹni tí wọ́n rí wípé kí wọ́n tó gbé ìgbésẹ̀ tí ìyà bá ń jẹ wọ́n tàbí tí nǹkan kan bá ṣẹlẹ̀, ó ti mọ̀nà tá a gbé gbà tó ti gbé ìgbésẹ̀ tó dẹ̀ fún wọn ní proper and effective representation. When people are given proper and effective representation, when people see that dedication and loyalty and proactivity nínú ayé ènìyàn, wọ́n bẹ̀rẹ̀ sí ní ìgbẹ́kẹ̀lé nínú irú ẹni bẹ́ẹ̀. When you are proactive, that is, o ti máa ń gbé ìgbésẹ̀ lórí nǹkan tó jẹ́ n tó ta kókó sí àwọn èèyàn tàbí n tó jẹ́ irúfẹ́ tí wọ́n fẹ́ tàbí n tó rò pé ó lè mú ayé wọn kó dáa, tó wá ti wá sáré gbé ìgbésẹ̀, wọ́n rí i pé ẹni yẹn wà proactive. Kì í ṣe pa àti gbọ̀ngbọ̀ngbọ̀n, ṣùgbọ́n torí pé ó rí i pé n tó tọ́ àti n tó yẹ ni. Now, when you now look at the second one, cherry tí mo pè ní the issue of being competent, ṣé ń gbọ́, competence, ṣé ń gbọ́, and dedication. Now, irú yẹn ní sè competence and dedication ni pé irú ẹni bẹ́ẹ̀ ṣó kájú òṣùwọ̀n sáwọn tó ti ń ṣe bọ̀, ṣó ṣàṣeyọrí, àṣeyọrí mélòó la lè kà fún, ọ̀nà mélòó la lè pín àṣeyọrí rẹ̀ sí? Ẹ máa gbọ́ mi. Now, tá bá sọ pé àwọn àṣeyọrí ẹ̀, ṣé ara rẹ̀ ló ṣe àwọn nǹkan yìí fún? Ṣó lò ó fún ìgbéga ara rẹ̀ ni àbí fún ìgbéga ọmọnìyàn? Ṣé rí, àwọn yóò máa build the trust. N tó tí ó mú trust deficit wá ni pé when people are not doing things on behalf of others, tó yẹ pé they are self-centered, self-aggrandization. Like I said somewhere yesterday, most of the things tí àwọn olóṣèlú ṣe, ṣé ń gbọ́, is political merchandising.
Wọ́n ń ṣòwò ni.
Wọ́n ń ṣòwò ni. And when you look at people are doing political merchandising, they will pay for everything. They will pay for conscience. Kí ló dé tán fi àdálẹ́ ìpò yẹ gbowó ẹ mọ́ fàdá sọ̀rọ̀, ó yẹ gbowó ẹ mọ́ mọ́mí, ó yẹ gbowó? Because it's merchandising. Okòwò ní, iṣẹ́ òwò ni. And tẹ́gbọ́dẹ̀ rí iṣẹ́ òwò, it becomes circumstantial relationship tó jẹ́ pé when it expires when necessity expires. So when anything becomes circumstantial, it becomes a use and dump syndrome or a use and dump mechanism. So tó bá ti di pé use and dump syndrome and use and dump mechanism ni, kò sí nǹkan tí àwọn yóò gba ènìyàn gbọ́ mọ́. Trust deficit ó máa wà níbẹ̀, and that is commitment and loyalty. Then independent and critical thinking. Ẹ jẹ́ kí n sọ lè fún yín. When somebody has independent and critical thinking, independence means Ẹni tí ó ní ròrí tó dára, ẹni tó ní rònú tó dára, ẹni tí a kì í tí gbọ̀ngbọ̀n kó tó lè ronú, ẹni tí máa ń ronú lọ́nà tó tọ́, ẹni tí ronú rẹ̀ tó bá àti tún nǹkan ṣe tó bá mu. Náà tẹ́ bá sọ critical thinking ni ẹni tí ìrònú ẹ̀ ṣẹ́ ń gbọ́ tó ní ìgbà àti àkókò tí máa wá láti tún nǹkan ṣe or láti ṣàṣeyọrí or láti pa ènìyàn lẹ́rìn. Ṣe rí these three things tí mo sọ yìí, they are the major factors that defines a man, and they are the major factors that unites a man with his community or his environment. Do not be deceived. Ṣe rí, kò sẹ́ni tó wà ní ayé yìí, ṣẹ́ ń gbọ́, táwọn èèyàn máa antecedent ẹ̀. Èèyàn méjì kì í pàdánù rọ. If you are coming to me at the point when you need me, if you are coming to me at the point when you think I can be used, if you are coming to me at a point when you think this is the time to bamboozle me with what you want, with the kind of wealth that you have, are you getting what I'm saying? People understand it, but wọ́n ní choice. Now when it gets get to a point táwọn èèyàn ní choice, when it gets to a point táwọn èèyàn realize the level of integrity, dedication and loyalty and independent and critical thinking ẹni yẹn, ẹ rí wípé outlook wọn, disposition wọn, ó máa yàtọ̀ sí what has been business as it will no more be business as usual. So these three things tí mo sọ is what makes people to say we are giving our life unto you. Ọlọ́jọ́ kan mọ̀ pé mo fẹ́ fún yín ní ayé mi. Ṣe you understand? Do you know what it means to say mo fẹ́ fún yín láyé mi? It is when they are supposed to get something from you and they are contributing to you. They are supposed to get something from you and they are saying, "No, we are not getting it from you. We are going to contribute for you, contribute to you, contribute our life unto your success," because wọ́n believe kò ní kan ní o, wọ́n believe pé your success is our success. It's a collective success. So if they think it's an individual success, ṣe understand tí mo sọ, they will not do it. But because of antecedents, what they have seen over time, what they have witnessed over time, the witnesses, àwọn ẹ̀rí tí wọ́n ti rí, the testimonies they have gotten, the attitude, àwọn olóyìnbó ní your attitude will determine your altitude. So these are what makes people to say, "Okay, we are giving it all, we are giving it to you." Mo ka poem kan gbà tí mo wà school tí àwọn missionaries kan tó ń sọ fáwọn yẹn pé ẹ tí ẹ bá wá, hunger yín yóò lọ, thirst yín yóò lọ, ẹ wá mú omi yè, ẹ wá ṣe kíní kan. Àwọn aráàlú wa kóra wọn jọ. Ọ̀nà fi kọ́, "Lest you should be the last, lest you should be the last to appear before you. We left our corn in the barn and unprepared we follow the windy way to your hut, knowing that in your presence our hunger will be vanished and our thirst assuaged. But now that you have come, the promises that were made were vague and the promises that were made were never fulfilled. We left disillusioned, we left unattended to." Torí ẹni táwọn yẹn sọ ń bá yẹn ni pé àwọn missionaries yẹn promise yẹn pé ẹ ó jẹ oúnjẹ ìyè tí ebi kò ní pa yín mọ́, ẹ ó jẹ. Àwọn yẹn wọ́n misinterpret, wọ́n á kóra wọn lọ síbi pé a lọ jẹ oúnjẹ tẹ́bi ò ní pa mọ́. Gbà wọn débẹ̀, wọ́n bá bẹ̀rẹ̀ sí bá wọn sọ̀rọ̀, ẹ gbọ́ lọ́n gbọ́ ni o, ẹ ṣe kinní kan ni o. Wọ́n á ní oúnjẹ tẹ promise kan, where is the bread of life? So wọn wà rí bread kankan, inú wọn bí wọn ẹ bẹ aláfọ̀ lóúnjẹ ni. Wọ́n ní, "And unprepared we follow the windy way to your hut." They left in a hurry to be part of it, but they are disappointed. Are you getting it? There's a misconception, a misinformation. But now when people now came and they saw and they believe that they are going to conquer, they will give your life. So that's one thing. And based on those three things, now if you are not talking about irú ẹni tó ń ṣe bẹ́ẹ̀ fún, kí ni òun náà lè fi san fún wọn? I want to tell you this with all sense of purpose. Ṣé rí irú ẹni tó ń ṣe bẹ́ẹ̀ fún is already committed. Wọ́n ní ẹ tá a ṣe lóore tí yóò dúpẹ́ bí ọlọ́ṣà kò ní lẹ́rù lọ ni. Irú ẹni tá a ṣe bẹ́ẹ̀ fún has discovered everything that was done was born out of love. Not you are not the one who bought them. Ṣé ẹni tí mo rà yàtọ̀ sí ntí wọ́n fún mi, ntí wọ́n ṣe fún mi láti inú wá. Irú ẹni bẹ́ẹ̀ ni ogun ní conscience pé, look, these people gave me their life, they gave me their trust, they built their trust upon me. Then irú ẹni bẹ́ẹ̀ tó yẹ kó ṣe ni pé gbogbo services ẹ̀ láti change life wọn ni, gbogbo ìgbé ayé ẹ̀ láti rí i pé òun náà affect life in the positive way. Ẹ mọ tó ṣẹlẹ̀ ni Many people came to give you one thing. Èrò púpọ̀ ló wá. Ṣé n gbọ́dọ̀ tí mo sọ ṣe pé àbọ̀yó ni bí nísìn èmi nìkan mọ́ ọmọ gbogbo àwọn tó wà bí wọ́n dá oúnjẹ jọ fún mi, oúnjẹ yẹn ti pọ̀ jù fún mi, àbọ̀yó ni. But tó bá kan tèmi, oúnjẹ tán dájọ́ fún mi yẹn, what I will now do ó ní pé I will now reciprocate láti jẹ́ pé oúnjẹ yẹn kó dọ́dọ̀ tiwọn náà.
Dọ́dọ̀ tiwọn.
So tèmi ó ṣe ni pé màá wá multiply love tán nìyẹn tó fi gbé oúnjẹ wá fún mi, ọ̀lẹ́mi náà wá fi put effort táwọn náà fi jàjẹ́ yó.
Kárí dọ́dọ̀ tiwọn náà.
It's possible. Àwọn kan dá oúnjẹ jọ fún Jésù náà, wọ́n ní àkàrà mélòó wọ́n fún?
Àti ẹja wẹ́wẹ́.
Ẹja wẹ́wẹ́, àkàrà mélòó? Àkàrà márùn-ún àtẹja wẹ́wẹ́ méjì.
àtẹja
They gave it to him. That boy gave it to him ipe ah, ẹwọn ibi tí ń pa àwọn èèyàn, ta ló ní nǹkan bì oúnjẹ tọmọ yẹn fẹ́ jẹ lunch? Ẹlòmíì ò lè fi lunch ẹ̀ lẹ́fun yẹn láìláì. Ọmọ ẹni lókè, "No, no, no, we are gonna give it out." Ó dẹ̀ gbé àkàrà méjì àti ẹja ẹ, àkàrà márùn àti ẹja wẹ́wẹ́ méjì wá, ló gbé wá fún wọn. Ẹ mọ tó ṣe? Jésù dẹ̀ bless ẹ̀, ó dẹ̀ fi feed 5,000 people. Èyí tó wá ṣẹ́kù, ta ló máa gbé fún?
At least wọ́n sá 12 basket.
12 baskets ló kù, ta ló máa gbé fún? Àwọn tó contribute ẹ̀ ló máa gbé fún, because he has sowed into his life and he is also giving back unto him. So the responsibility falls on you, because you lẹ́ńtà sọ, because we are talking about what happened yesterday, to now look at what can I give to these people, how will I satisfy them. Kì í ṣe pé dèbẹ́ ẹ̀ mọ̀ wọlé wọn. You are not going there to make them weep. You are not killing them because of development, because development is for man, not man for development.
A lè wo ṣọ́ọ̀bù yín.
We are not going there. Even if we are going to workshop, you are going to provide a better one, unique one, one that will make them happy.
Ẹni tí wọn ò wo tiẹ̀ gan wọn fi ìpè owó tó.
I was in Akwa Ibom State. I was in Akwa Ibom State in 2010, 2011, when Akpabio, the president, Senate president, tó ń ṣe títì, ṣé ń gbọ́, most of these títì tó ń ṣe ń gbà yẹn, gbogbo ilé tó ń wó ń gbà yẹn, gbogbo náà compensate handsomely before kan tó wọlé wọn. Gbogbo sàárè tó wà lójú títì, wọ́n fún wọn ní owó kan tó fọ́ fi tún sàárè wọn ṣe. Àwọn èèyàn bẹ̀rẹ̀ sí ṣe sàárè fake, wọ́n mọ sàárè, gbogbo wọn ló fún lówó. Àwọn tó wọlé wọn ń gbàdúrà kó wá wọlé àwọn, because wọ́n mọ̀ pé ibi tó dáa làwọn ò fi gbé. Ọ̀pọ̀lọpọ̀ àwọn widows ni wọ́n ṣe ilé fún lọ́fẹ̀ẹ́, housing. Kì í ṣe pé wọ́n gbalẹ̀ wọn láti kọ́ private housing estate o, wọ́n gbalẹ̀ ìlú o.
Ẹ ríra ń bẹ.
Ẹ gbọ́ o.
Ẹ ríra ń bẹ.
Ṣe irú mi ní ra ilẹ̀ ní ẹ̀rọ mi kí tiẹ̀ mọ́ kí ni mo ṣe ọ náà?
Mo lẹ́ ríra ń bẹ.
Níbi kíni?
Níbi kíni?
Níbi ilẹ̀ ni.
Mo lẹ̀ bó o.
Ṣe sẹ́yìn ò rà lára ti ibi tí ẹ ń tàn jù ní.
Ilẹ̀ wo mo fẹ́ ra? Ṣé yóò mọ̀ pé lẹ̀ bàbá wa ni àjùmọ̀ àjùmọ̀ ṣe ilẹ̀ ni.
Ẹ kọjá bá sọ ẹ̀yin wo ẹ ti ta lè òòsà. Ẹ̀yin gbà Òòsà wo bàbá wọn ti ta lè ẹ wo tí Olúwa nílẹ̀ rí ni.
Bẹ́ẹ̀ bá ta lè sọ̀rọ̀ sọ pààyàn o.
Ẹ dákun.
Farabalẹ̀, jẹ́ mo conclude wo tí mo sọ.
Torí mo
Ẹ̀yà tí wọ́n sin lọ́jọ́ JP ó kú.
Ní ló jẹ́
Tí wọ́n bá sì sin JP, ẹni kò kú ló kú.
Ẹ mọ̀ sí o, ẹ ní sí jẹ́ bí o.
Sí JP o.
Bàbá wa ń dénú, bàbá máa ṣàánú ẹ̀. So what I'm saying in essence is this: you will not come and make them weep. You will not come and tell them you want to develop them to destroy them. No, that's an irony. You are bringing development on the premises of destruction. You no look at the magnitude of the destruction compared to the magnitude of the development. You look at what can pay back for the tears and the death of people that have gone. What can revive life that is lost? What can bring back a woman that has children that doesn't collapse because his house collapse?
Ẹ sọ Yorùbá lónìí.
Ẹ̀gẹ́ tí mo sọ, kí ló lè mú obìnrin láti ṣubú ilẹ̀ kó kú, ṣẹ́gbọ́n, nítorí pé wọ́n wó ilé rẹ̀? Ṣé ẹ lè mú ẹ̀mí yẹn padà? Is it possible to bring that life?
It's not.
Ẹnìkan fi ìjọba sílẹ̀, only the life of one person of Nigeria Ó ló matter tó ń ju kó win election lọ.
Ló matter.
Goodluck Ebele Jonathan.
Goodluck Ebele Jonathan. So when people's lives does not matter to you, are you getting it? You are not reciprocating the faith they have in you.
Ó dá ìgbàgbọ́ tí
Ó dá ìgbàgbọ́ tẹ́ nínú ẹ̀, ó dá padà.
Ó dá padà
Ó ti dash ìgbàgbọ́, you dash their hope. You make them regret the first day they cast their vote.
Ó parí tí wọ́n rún ọjẹ́ kan kábàámọ̀.
Kábàámọ̀ ọjọ́ tó tẹ̀ka. Are You get what I'm saying? I'm saying this this morning because I'm telling you, you, Oriyomi Hamzat, this morning, that these people are giving their life unto you.
Èmi lè ń bá sọ̀rọ̀.
You have to reciprocate by to make them happy and change their status, change their life, make them to know that there is light at the end of the tunnel.
Now, ibi tẹ́mi ń lọ ni.
Thank you, sir.
Àwọn méjì kan wà nínú ayé. There are two people, Ashoka the Great àti Marcus Aurelius. Ìjà wà láàrin àwọn philosopher torí wọn ò mọ ta ni ká pè ní philosopher king nínú àwọn méjèèjì. Ashoka the Great, ó rule between 304 to 232. Nǹkan tó sọ di emperor, compassion ni. Kó tó di pé ó di emperor, wọ́n dà mọ́ pé á pọ̀bọ́ yìí, ó lè fi ayé rẹ̀, ó lè fi rúbọ nítorí community tó wà. Ara nǹkan táwọn aráàlú ronú pé, ah, ẹ wo, tá a bá fi léyìí síwájú pé kó mọ̀ sádàrí wa, á jẹ̀bi. Throughout gbogbo stay rẹ̀ láyé, compassion ló fi ṣe. Àwọn èèyàn wò pé eléyìí ló yẹ ká máa pè ní philosopher king. Mo sọ pé láàrin àwọn philosophers I'm talking today, ìjà sì wà láàrin wọn pé ta ni ká mú ní philosopher king. Another person ní Marcus Aurelius. The last statement ti Marcus Aurelius, òun náà ni the first statement tó ń sọ láti ìgbà tó fi sọ̀gá lé gbogbo èèyàn lórí. Ó ní, "Think more of death than yourself." Ẹ máa rántí ọjọ́ ọkú tẹ́ẹ̀kù láyé. Philosophy yẹn ló dẹ̀ guide ẹ̀ throughout ayé rẹ̀ tí tó fi kú, pé gbogbo tẹ́ bá ṣe láyé, tẹ́ bá ti fẹ́ ṣe sáà pé ìjọ kan wà o, wọ́n fi èpẹ̀ bò yín mọ́lẹ̀. Àwọn èèyàn wá wò ó pé ta ni káwọn mú gan ní philosopher king, ta lẹni tó rí lè give fún society, ta ló fi bẹ̀rù sí àwọn èèyàn lọ́kàn? Ṣẹ́ni tó ṣe gbogbo ayé rẹ̀, Asoka the Great, compassion náà mọ̀ fún. Tó bá kaṣọ tí ó wọ̀, yóò yà bọ̀, yóò fún mú ẹni tí ò ní ni. Àbí Marcus Aurelius tó yẹ pé gbogbo tí ó bá ṣe láyé kọ́ra pé yìí sì kúnjọ́ kan o, màá sì kúnjọ́ kan o, màá sì kúnjọ́ kan o, yín ló guide ẹ̀ tó fi kú, tí wọ́n fi lọ́ọ́ fi sọ̀gá pé òkè máa bọ̀, you are the great, ìwọ la fẹ́ sọ̀gá lórí wa. Téèyàn bá mú philosophy méjèèjì lọ́wọ́ wà lẹ́yìn òní sísè ń làwọn ká gbàgbé lónìí tá a fi fi ẹ jọba.
Thank you. Ẹni tó ní compassion àti ẹni tó rántí pé òun ó kú lọ́jọ́
níjọ́ kan.
Ìwà wọn ò jọra wọn.
Bẹ́ẹ̀ ni.
Yes, ẹ jẹ́ á kúrò nìbàdàn, ẹ jẹ́ á lọ sí ọ̀dọ̀ Peter Obi àti Kwankwaso nínú ẹgbẹ́ òṣèlú NDC. Ṣé wọ́n ti lọ sí NDC lóòótọ́ ni? Wọ́n ti kúrò ní ADC lóòótọ́ ni?
Wọ́n ti kó ní, wọ́n ti kó, wọ́n ti lọ NDC, wọ́n ti wà ń bẹ̀.
It's a foregone conclusion.
Ẹ kí ló ṣẹlẹ̀ sí ADC?
National Democratic Congress. Ẹ ṣe rí iná túlẹ̀, ADC ò tí ì settle.
Ẹ ṣe bí wọ́n jubilate ńgbà ń gbàdájọ́ Supreme Court jò ní.
Ẹ ìdájọ́ yẹn ò tí ì fẹsẹ̀ múlẹ̀ dáadáa. Ṣé kí wọ́n ní wọ́n recognize Mark àtàrẹ́gbẹ́ṣọlá ni. Ẹnu nǹkan tán sọnù, wọ́n wá ó dàgbọ́n ní kán dá matter yẹn padà sí High Court lórí nǹkan tán béèrè fún. Ẹ kíní ti fẹ́ lọ, aago ti fẹ́ lù by May 28 or 30 sin, aago ma 26, aago máa lu. Tágo bá ti lù, ó ṣeé ṣe kán mọ̀ ní candidate. Gbogbo ẹ̀ tó wà ní ADC lónìí, ojú kan wọ́n sun ojú kan, wọ́n la ojú kan síta ni. So àwọn eléyìí dẹ̀ ń wò ó pé táwọn bá jókòó síbẹ̀, ó lè jákòóbá fáwọn náà ṣe lọ embrace ẹgbẹ́ Seriake Dickson, which is NDC, àti Obi o àti Kwankwaso. Tẹ bá dẹ̀ wà, àwọn méjèèjì gan làwọn èèyàn ń ta òtí pé ó likely kan méjèèjì kan beat Àtìkù láti gba ticket. Lílọ wọn tán lọ sí NDC kò bá dì. In fact, nǹkan tó yẹ kán ṣe ni, because we have to provide alternative sí party tó wà níta. But NDC tán lọ, mo gbọ́ pé NDC ní kọ́má níwájú. According to INEC, wọ́n ní wọ́n ti submit àwọn document kan.
Kò tí ì létí kan sáré lọ submit.
Bóyá wọn wá lè sá, bóyá téèyàn lè sáré ṣe tí wọ́n submit document ni. But Kwankwaso ni a mọ̀ pé ó nítumọ̀ ní Kano. A dẹ̀ mọ̀ pé Obi ó láwọn movement tiẹ̀ tán délé. So we are looking at the combination of the two. Ta ni ó wá jẹ́ vice president? Ta ni ó jẹ́ president? Ta ló máa jẹ́ running mate? Ìyẹn nìkan láti mọ̀. Who will be the original candidate? Ta ló máa jẹ́ running? Wọn àti fún wa, but méjèèjì ti lọ, wọ́n dẹ̀ ti gbà ká, which I believe that àwọn ọmọ ẹ̀yìn wọn náà, ó likely kan ti port to that party. But however, in tá à ń lò lọ́wọ́ báyìí ní alignment of forces. Tíbi kan bá wà tó bá dẹ̀ pé ó bá jìn sínú, táwọn pé ó lè já kó bá dandan ní kéèyàn tètè move kúrò ńbẹ̀ kó lọ síbòmíì. Tó bá ṣe pé ẹni tó fẹ́ dìbò wọ́n láti kúrò ńbẹ̀, because tí kìíní ẹ̀ báyìí káwọn mọ́lé níbi tán wà, wọ́n lè mọ́ra ayé lọ́mọ. So realignment of forces mọ́ wà.
And however, mo máa ń sọ nǹkan kan again, àwọn tó ń lọ láti inú ẹgbẹ́ kan síbi kan, kì í ṣe pé bóyá wọ́n ní interest ìlú lọ́kàn o. Number one interest làwọn gangan. Ṣé àwọn pé tí nọ́mbà ń bọ̀ látòkè, tó bá jóyàn, èyí ò kọjá àdànù kó tó ráàyè tiẹ̀ lómi. Àwọn náà ní gẹ̀dẹ̀gẹ̀dẹ̀ tí wọ́n fẹ́ try láti settle. So ọ̀nà tá fi lè gbà settle ẹ̀ náà ni pé kánjọ ẹgbẹ́ òṣèlú tó mọ̀ pé àwọn lè ti rọ́wọ́ mú. So lẹ́yìn yẹn ni wọ́n tó rántí aráàlú. Wọ́n lọ because of wípé aráàlú number one o. Wọ́n lọ because pé àwọn ríra wọn wípé àwọn lè ṣèlú dáadáa, àwọn náà dẹ̀ ní nǹkan táwọn náà fẹ́ mú gọ́ọ̀mẹ̀ntì but tó dáa bọ́n ṣe lọ, it will sound as another alternative party láti kojú ruling party.
Àwọn tó wà l'ADC tí ò lọ láàrí bí ẹni tó serious, tó mọ tó ń ṣe ni, àbí àwọn tó sá kúrò ń bẹ̀ báyìí?
Àwọn tó wà l'ADC báyìí, wọn àti ìmọ̀ tí wọ́n ń ṣe tó ró ṣeéṣe kí wọ́n mọ̀ reform gbà débi pé wọ́n ò di candidate lọ́jọ́ ọ̀la.
Bọ̀ pápá Peter Obi tẹnumọ́ nǹkan kan nígbà tí ó ń sọ̀rọ̀ bóyá kí n gbọ́.
Ẹgbẹ́ litigation.
Ó ń sọ pé ẹ dákun o, ibi àtúnwá iná o, kódà bíjà bá wà ipa, ẹ má ṣe litigation o, ẹ má ṣe àyè kóòtù o. Kò sọ ń bi eléyìí, kì í ṣe bí eléyìí toró ti sọ ń bì kan o.
Ó lóun fẹ́ ọ̀rọ̀ litigation. Ó grant interview gan ni.
Ó lóun fẹ́ litigation.
Ó dà pé NDC litigation tí wọn ò much. Òun lọ̀rọ̀ tí INEC kan sọ pé wọ́n ti kó àwọn document kan sílẹ̀, which I believe pé tó wá ṣe pé ǹjẹ́ yẹn lè sáré tẹ̀ ń géètì ni, ǹjẹ́ yẹn lè tẹ̀ tí yóò dẹ̀ kó pọ̀ kó lọ́nu fáìlì tí yóò kó síbẹ̀. Otherwise, mọ̀ ṣe ń bá a lọ ẹ kò sí ibi ọ̀n tẹ̀ kí ní géètì.
Ó ṣe gba license rẹ̀ ọ̀tàn lára rẹ̀.
Ẹ sábẹ́ wọ́n mọ̀ pa bẹ́ẹ̀ kí mo ti gbà.
Wọ́n tẹ̀ géètì wọ́n.
Ọ̀dà kiri ló dé anyway.
Wọ́n ti kó bá bọ̀dá kínní yẹn o.
So n tí mo rí ni pé àti Kwankwaso àti Obi o, ó dà pé wọ́n ní nǹkan míì, but tó dáa bẹ́ẹ̀ o, bí wọ́n ṣe lọ nu NDC yẹn, they want to contest election to make sure wípé àwọn sáà face ruling party, which I believe pé, ṣùgbọ́n ó kàn ṣe pé kì í ṣe gbogbo ọmọ tó tẹ̀lé wọn lọ sí ADC lọ South West kìíní lẹ́yìn woman yòókù sẹ́rí akédísì méjì tí wọ́n wá ń bẹ náà nù. Ẹ̀ẹ́dẹ̀ lè rọ́fíìsì wọn lẹ́ni wíà bọ́ lọ́fíìsì NDC wà lọ́yọ̀ State kò sí.
Yọ bẹ̀rẹ̀ báyìí.
Ẹ yóò ṣe bẹ̀rẹ̀ báyìí tí Peter, àwọn ọmọ Peter Obi tó ń bá tó lè move wá látẹ̀kọ́, àwọn Igbo wọ́n wà gba ọ́fíìsì sí irú ẹ sọ ṣé ẹjọ́ mẹgbẹ́ Peter Obi ni àwọn Igbo tí Àwọn àti àwọn àfimẹ́rẹ́ ni àwọn Igbo lè move wá látẹ̀kọ́, wọ́n wà gba ọ́fíìsì sí.
Kí mo lábúrò. Ibo nìkan kọ́ ló ń ṣe Peter Obi.
Àwọn wo ló ń ṣe?
Àwọn èèyàn Nàìjíríà.
Bàbá ẹ̀dẹ́ tó ń wà mí bí ọkọ̀ ẹ dákọ̀ ìyẹn Peter Obi kan bá dẹ̀ Ọlọ́run ẹ ti rìn kiri ìgboro yá tàbí.
Ẹ ṣe ìgbà tẹ́ ní.
Ẹ Woman yẹn
Kò sáwọn mò ń wá kí
Austin kan.
Kò sí Austin kankan, agbo woman agbo yẹn nìkan tí wọ́n
Onídàkọ̀ tó
tí wọ́n ṣe, wọ́n fix irun wọn tó tí pépà gbé woman yẹn. Lẹ́yìn woman yẹn, kò sẹ́ni akédèsìn, kò sẹ́lòmíì náà. Èèyàn wa tí wọ́n sì tún ní àwọn fẹ́ mú wọn ṣe dáadáa, ṣe you understand? Kò sẹ́lòmíì, wọn lọ́fíìsì lẹ́niwẹ̀ẹ́. Ṣùgbọ́n pẹ̀lú ní Kánò sí wọ́n ti lọ́fíìsì ẹ̀ pé àwọn Kwankwasíyà máa pọ̀ tó máa tẹ̀lé Kwankwaso lọ, Òbí ò mọ̀ ṣàyànjọ. Àwa lè rí nílẹ̀ Ìgbò bọ̀ kò sí South West for now. Ṣẹ́gẹ́tẹ̀ ìpìlẹ̀ kẹsàn-án sọ mi pé ADC ó ní governor ní Ọ̀yọ́ State, wọ́n ní governor.
Ó wà South West.
Kò tí ì síṣẹ́ alẹ́ kò nìkan, Ìgbò Èkó nìkan ní wọ́n ì sí ìgbà ọ́fíìsì pé á ti tá a ti wádìí nífa.
Wọ́n ti gba ọ́fíìsì.
Wọ́n ìgbà ọ́fíìsì náà. Woman yẹn gan, torí agbo yẹn la fi mọ̀ pé Yorùbá ni, Ìgbò ló ń gan bọ̀, èèyàn wa ló fẹ́ ṣẹ́gẹ́. Èèyàn wa ló fẹ́ ni ló jẹ́ kó fi mọ̀ pé woman yẹn ló lẹ́yìn Seriake Dickson àti woman yẹn, kò sẹ́lòmíì àfi tí àwọn èèyàn bá ṣe mọ̀ jọ ẹgbẹ́ wọn ló kù báyìí. So kò tí ì sí retí, kò sí retí nínú ẹgbẹ́ yẹn, but for now àwọn méjèèjì wà ń bẹ̀.
Ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ látòrí NDC pé litigation or no litigation, ṣe rí ilé tó bá ń tòrò,
Ọmọ àlè ibẹ̀ ni ò tí ì dàgbà.
Ọmọ àlè ibẹ̀ ò tí dàgbà ni. Tí ọmọ àlè ibẹ̀ bá dàgbà tàbí tá a bá mú ọmọ àlè wá bẹ́ẹ̀, ilé wọn ó túká o. The reason tí Obi àti Kwankwaso tán fi kúrò ní NDC torí Àtìkù ni.
ADC.
Ẹ tán fi kúrò ní ADC torí Àtìkù ni, kò ń ṣe torí ẹlòmíì. The second factor ni wípé Ẹ̀wọ̀n dọ̀lù ó jẹ́ pé this is a unholy alliances ni.
Wọ́n mọ̀ pátìkù wà ń bẹ̀ kan tó lọ.
They have one single enemy. Cherry, a lot of times the enemy of my enemy is my friend, the friend of my enemy is my enemy. Ọ̀rẹ́ ọ̀tá ọ̀tá mi ọ̀rẹ́ mi ni o.
Ni.
Ọ̀rẹ́ ọ̀tá mi ọ̀tá mi ni o.
Ọ̀tá mi ni.
So what brings them together is collective interest. Collective interest ẹni pé Bola Ahmed Tinubu must be pushed Show the way out.
Show the way out.
And tọ́gbọ́n dẹ̀ sọ̀rọ̀, wọn kì í sọ nǹkan tán fẹ́ ṣe ju pé Bola Ahmed Tinubu must go, this administration must go, we must do everything.
So if that comes in, ṣé ń gbọ́, the collective interest is what brings them together. The moment that interest is breaking, ṣé ń gbọ́, onkálukú á find way ni o, because number one, ADC have been referred to the High Court. Wọ́n mọ̀ pé anything can happen to ADC.
Anything. Kò tí ì stable báyìí.
You understand? There is even an issue on ground now pé wọ́n fẹ́ deregister àwọn political parties kan tó jẹ́ pé wọ́n meet up with the standard.
Eight.
Are you getting what I'm saying? So that thing is still in court. Wọ́n àmọ́ tó lè ṣẹlẹ̀, wọ́n àmọ́ tí this ruling party kan lè ṣe. There is a trust deficit on Bola Ahmed Tinubu's government.
lórí
Trust deficit wà. Are you getting me, sir? So wọ́n mọ what can happen. So onkálukú fẹ́ protect interest ẹ̀. The interest Obi and Kwankwaso olóògbé wọn kúrò ní ADC to NDC. It's not the interest of Nigerians. The interest of Nigerians, gbogbo wọn lò gẹ́gẹ́ bí búrẹ́dì tó fẹ́ kó àwọn lómi ọbẹ̀. Àwọn ọmọ Nàìjíríà ń bínú náà, ọmọ Nàìjíríà ò dùn. That's a populist information, a populist issue ni. You don't need to tell us à ń bínú. Ṣé èyí tí mò ń repo last week mò ń rà sí, àbí èyí tí mò ń ra oúnjẹ ni mò ń rà? Ọmọ kan fẹ́ wọkọ̀ láàárọ̀ yìí nísìnyí, mò ń fọwọ́ pàpò ní kí n rí sórí 4,000 fún tó fi wọkọ̀ lọ́bi tó ti fẹ́ lọ ṣiṣẹ́. Are you getting what I'm saying?
4,000.
Àǹtúlẹ̀kì ni, àǹtúlẹ̀kì.
Owó mọ́tò.
Owó mọ́tò lásán láti Alákíá lọ sí Mọ́níyà.
I see.
Ẹ̀ẹ́dẹ́ tí mo sọ ní sẹ́, àwọn fúnṣẹ́ ń gbowó kí ni because Within nìyẹn o.
Within nìyẹn.
And when you are doing that, èlò ní ẹ fẹ́ jẹ́ in a month tóbi ò ní lóko.
Salary gan kò ti dán.
Salary kò tiẹ̀ tó, salary kò tiẹ̀. I mean, you are not getting. So wọn ẹ ní láti sọ fún yàn wípé things are difficult. We know things are difficult, but what is the way out? They are not saying it. Consumption to production ni gbogbo wọn kígbe. We have to move from consumption to production. How do you move away from consumption to production? What are the necessary things to put in place? You don't tell us. You don't even have a clue. I have no apology for saying this. I'm a Nigerian and I want to remain a Nigerian and ensure Nigeria moves forward regardless of who. So their movement from ADC is expected anyway, because ADC is also riddled with the litigations.
Ó ti pọ̀ jù.
And àwọn tó ní self interest ló pọ̀ jù ní ADC. We are looking at people like Aregbesola, we are looking at people like David Mark.
Àti sọ́nbígbà wọn bẹ̀rẹ̀ sí.
Bẹ́ẹ̀ ni, àti ní wọn lè mọ wọn lè jọ.
Arẹ́gbẹ́ṣọlá contest.
Gbàgbọ́, no, self interest náà ló bò náà débẹ̀, whether it's contesting or not. These are gladiators that have self interest. Aregbesola has his own interest. He has a grudge with Bola Ahmed Tinubu and he will do everything to ensure he hurts Bola Ahmed Tinubu. Engineer Seyi Makinde has a grudge with Bola Ahmed Tinubu and he will do everything regardless of whatever to hurt him. I'm always telling you that. Àwọn tó ní grudge pẹ̀lú ẹ̀ pọ̀ gan and they say it openly.
Ibi tí mo sọ pé kó yàtọ̀ nìyẹn. Ẹ máa ó yàtọ̀, ó yàtọ̀.
Farabalẹ̀, jẹ́ land, Jẹ́ land.
Arẹ́gbẹ́ṣọlá contest election, Engineer Ṣèyí Mákindé fẹ́ ṣe president.
Ẹni máa gbọ́, máa gbọ́ tí mo sọ ni pé interest, individual interest is based on your perception. Ṣé n gbọ́ tí mo sọ fún ẹ? David Mark also, who is there, is National Chairman.
National secretary. I mean, sorry, national chairman.
Òun náà ó ní interest wọn papọ̀ ní gbogbo wọn fi wà bẹ́ẹ̀, but ní interest wọn, Obi ti mọ̀ pé
The common goal ni pé we want to send Mr President away.
Obi ti mọ̀ pé there is no way out for him ní ADC.
Níbẹ̀ yẹn ó dẹ̀ lọ sí.
Kò sí way fún. So the best thing for him is to àti mọ̀ àti sọ.
Kí ló tí ò sí wẹ̀ fún, kò lè gba ticket lọ́wọ́.
Àti kú ọ̀lẹ̀ gbà láyé lọ́la.
Ó kò
What are you talking about?
Ẹ gbọ́, pastor, irọ́.
Torí Àtìkú ló fi sá, torí Àtìkú ló fi kúrò.
Mo agree, ṣùgbọ́n kì í ṣe pé Àtìkú ò lè yàn kúrò, òun ni kó wora rẹ̀ ò pé sóun lè.
Ààrẹ, ó ti mọ̀ ẹ́ pé Àtìkú has a wherewithal.
Àtìkú is a warlord.
Kí ló Kí ló bá yẹ PDP jẹ́?
Ó wà lọ́wọ́. Ẹ ó gbé change lọ, owó Wike ni.
Kí ló bá yẹ PDP jẹ́? Ẹ, ṣé wọ́n lè rò pé ẹnjẹ́ ṣe Mákindé àti Àtìkú lè jọ jókòó pọ̀? Interest wọn ti papọ̀.
Ẹ bó ṣe rí nìyẹn, Adámàsìgbà, bẹ́ẹ̀ ni bó ṣe rí nìyẹn.
Ọ̀ jẹ́ tí mo sọ, interest ẹ ti papọ̀.
Ó yé mi, Bó ṣe no.
When your interest becomes one, ṣé wọ́n lè expect Pákálà àti Fọlárin lè jókòó pọ̀ nígbà tí wọ́n wà láyé, tó wà láyé, ẹ̀ tó rìn ẹlẹ́wọ̀n?
Bọ́rọ̀ òṣèlú ṣe rí nìyẹn. Bọ́rọ̀ òṣèlú.
So interest ni politicians Ẹ, Àkàlà ló rán Fọlárin lẹ́wọ̀n náà.
Ta ló lọ sẹ́wọ̀n? Ṣé mo ti dé Ìbàdàn gbà yẹn?
Mo tó wà gbà yẹn.
Mo ti dé gbà yẹn. Àwọn abo.
Ọ̀rọ̀ eléwé ọmọ.
Ó ah, ok, àmọ́ tí sáwọn ní ẹ lọ ẹ̀wọ̀n gbà yẹn ni.
Wọn lọ ẹ̀wọ̀n.
Àwọn béèrè tó ń béèrè.
Remand ẹ no.
Àrìmọ́ọ̀nì bọ̀ tí kíní agodo náà wà náà.
Ẹ bẹ́ẹ̀dì kan náà lájọ lò.
Ẹ sọ
Kọ́kọ́ lò.
Kí ni yàtọ̀ náà?
Ṣe bí bẹ́ẹ̀dì ọlọ́ọ̀ lómi sọ̀rọ̀ lò ìwé
Kékeré àwọn bẹ́ẹ̀dì àwọn èèyàn lánàá.
àwọn mẹ́tẹ̀ẹ̀ta la lo bẹ́ẹ̀dì kan náà.
Lọ́sùn State.
Ní G4 ní Agodi, ẹ̀wọ̀n Agodi G4 níbi tá a tún gbà tá.
Níbẹ̀ yẹn.
Ó leader wà mẹ́ngbà yẹn.
Leader wo?
Leader rẹ wo ni ò lò?
Ilé ẹlẹ́yẹ náà mo ní ṣe leader mi wà.
Ààrẹ ìbájọ lónìí ọ̀hún náà ká sẹ́mi pé mo lọ ẹ̀wọ̀n ìwà mẹ́ta tá a jọ lónìí.
Ẹ Leader mi lẹ sọ yẹn.
Àwọn mẹ́tẹ̀ẹ̀ta ò lọ ẹ̀wọ̀n, remand la lọ. There is different.
Wọ́n gbèsè, there is a difference for remand and ṣùgbọ́n tí wọ́n bá ti wà ní inú ẹ̀wọ̀n wọ́n kò wọ́n lọ.
méjèèjì
Inú ẹ̀wọ̀n la wà, ṣùgbọ́n wọ́n dájọ́ ẹ̀wọ̀n fún wa.
Ẹ̀yin mẹ́tẹ̀ẹ̀ta kú òlé àbí sóòrùn bẹ́ẹ̀ sóòrùn bẹ́ẹ̀ dà ní.
Àlò bẹ́ẹ̀dì kan Bẹ́ẹ̀dì wọn kan ní student bed yẹn ni wọ́n gbé lérí ara wọn lórí irin ni ẹnìkan sùn sàlẹ̀, ẹnìkan sùn.
Ẹ ṣe leader mi lọ bẹ̀ ni.
Aláàjọ ló bẹ́ẹ̀dì kan náà àti leader rẹ. Ah,
Ṣé ẹ̀yin wà ń bàdàn gbà yẹn?
Ọ̀ṣun wa.
Dáràn, èmi ni mo lọ.
So anyway, Ọlọ́run mẹ́jọ arẹ́jọ́.
Àtẹ̀bí àtàrí Ọlọ́run ọjà rẹ jọ.
Ìkàtúnú Ọlọ́run mẹ́jọ àrínú ni bí ni, Ọlọ́run mẹ́jọ àrínú ni bí ni, àtẹ̀bí àtàrí. Inú ni bí ni ò dáa o. Inú ni bí ni a máa fún yàn ní ìrunú àti ìgbóná ọkàn láti ṣe bí tẹ́ni tó yẹ kéèyàn fẹ́ràn.
Ń bọ̀, ó mọ̀ ń sọ̀yàn ó mọ̀ ń sọ̀yàn do lórí rẹ̀.
Inú ni bí Wọ́n gbọ́ àní kò ń ṣe lọ́dọ̀ ẹ̀ tó ṣe fún mo sọ ìtumọ̀ inú ni bí ni ni mò ń sọ.
Ẹni tá Ẹ ti Ẹni tó ṣe inú ni bí ni sí ẹsẹ̀ nìyẹn.
Ó dẹ́tẹ̀. Mo lè mọ̀ṣẹ́, o lè mú kóra wa, o lè kórìíra wa.
Ẹ ti sẹ́ Ìkórìíra ní pé ó dẹ̀ ẹ máa gbọ́n sí.
Mi ì sẹ́. Ẹ ṣẹ́.
Bó lẹ jókòó sí sí.
Ṣé mi ẹgbẹ́ rẹ mo jókòó sí?
Ẹ má máa lo ọ̀dọ̀ mi bá ó lọ gbẹ́ mi. Bó lẹ jókòó sí.
Mo rí sẹ́ẹ̀tì mo wà.
Tí bá tàrí àga yìí, bó ló ṣe rí?
Ẹ oníkànnú nù.
Ok, ẹ dúró, mo ní kànú. Ok, tí o ṣé kí n sọ ẹ lẹ sọ fún mi pé kẹ́ dìde kó lórí àga, mo fẹ́ jókòó ni, èwo ló yẹ kí n ṣe?
No, tí n bá fẹ́ jókòó mbẹ́, tí n bá dẹ̀ fi pé mo lè fún ẹ lówó ọ̀rẹ́ ọ̀fẹ́ láti jókòó mbẹ́, má dìde fún ẹ, wọ́n lè jókòó mbẹ́.
Tí ó bá ṣe pé tí mo bá rí i pé body language yóò fẹ́ fún mi lórí ọ̀fẹ́ ńkọ́?
Ọ̀gá tẹ̀ ṣe. Ìwà àdẹ́gbà fọlọ́run.
Tí n bá taari yín ńkọ́?
Ìkànnì ẹ̀.
Ẹ bọ̀ yẹ omi èmi ṣàjókòó lórí àga.
Àga yẹn lè gbóná mọ́ ẹ.
Ẹ ice block ni. Ọkùnrin kan báyìí wà tán pè ní fún wọn tán, ó gbé girlfriend ẹ̀, wọ́n jọ ń lọ síbì kan. Ọmọ yẹn wá ní ṣe kò sí èsì inú mọ́tò ni, ó wá ní láti lọ já ṣẹ́gẹ́tì, ó tó ice block síbẹ̀. Èmi náà lè tó ice block síbẹ̀.
Volkswagen.
Volkswagen, ah, okay. So èmi náà lè tó ice block síbẹ̀ kí n máa jókòó síbẹ̀.
Gbẹ̀ngà Adébóyè of blessed memory.
Bọ́n tí mo rí pẹ̀lú ọ̀rọ̀ tí ẹ sọ lórí ọ̀rọ̀ ADC ni pé Àtíkù ò lé Òbí, but mo fẹ́ believe pé ambition Òbí ni ló jẹ́ kó kúrò ńbẹ̀. Ó dẹ̀ ti mọ̀ pé òun ò lè wọlé election táwọn bá ṣe.
Ambition ni now. O lè wọlé with Atiku there.
Ó lè mọ̀ pé òun ò lè wọlé.
Ah.
Àtíkù dẹ̀ ń kọrin kan pé ẹ fún un ní the last chance yìí, which is 4 years, pé lẹ́yìn eléyìí ò ṣe anything mọ́.
So in one word, Atiku ló lé Òbí àti Kwankwaso.
àwọn Òbí ò dẹ̀ fẹ́ No, Dẹ Òbí yọ̀lẹ̀ láti kúrò. Tẹ́yìn náà bá gbé dání, bá ti kú ṣe gbé dání, ẹ jọ face.
No, let me tell you something. Obi ò yọlẹ ṣùgbọ́n you cannot change the spots of a leopard.
Òjò bá
That is the way tó fi kúrò ní APGA, that is the way tó fi kúrò ní Labour, that is the way tó fi kúrò ní ADC.
Ẹgbẹ́ tẹ́ bá tẹ́ bá wo President Bola Ahmed Tinubu, tẹ̀dẹ̀ wo Obi, ẹgbẹ́ márùn márùn lára Márùn ni wọ́n ṣe.
It's no, no, you can't change the spots of a leopard. No. Formation ni.
Ẹgbẹ́ Ẹgbẹ́ láti
Kò ṣe pé mo sá kúrò. Wọn kúrò ní ẹgbẹ́, formation ni tiwọn.
Àwọn eléyìí kan.
Ẹ formation kọ́.
Àló pé márùn.
Running away ni.
Ẹ máa gbọ́ yín tó lé.
There's a difference between running away and forming a party.
Metamorphosis.
Metamorphosis yàtọ̀ sí.
Ní tàwọn.
Ẹ yàtọ̀ sí
ní tàwọn ti President Tinubu.
Ẹ yàtọ̀ sí running away.
Ẹ but ó ṣàjọ pé márùn ní nǹkan.
Wọ́n wá run away, wọ́n metamorphose ní tiwọn ni.
I agree with you.
Tó ń gbọ́, It is a development due to principle and ideology that brings all of them together.
Ẹ máa gbọ́. I understand, mo mọ̀.
This one is ferege from one to the other.
Mo mọ̀. Mo mọ̀.
Ọmọ tí wọ́n ferege.
Ẹ ní kíní kan ló lóṣèlú owó kó tó di pé wọ́n kò nu ẹgbẹ́ kan lọ sí kan. Òbí ti wo àwọn nǹkan tó wọn lẹ.
Ó ti wò ó.
Ó ṣeé ṣe kó kò nu NDC.
Ó ti wò ó. Ó sì yẹ kó nu NDC.
Ó ṣeé ṣe Ó ṣeé ṣe ká kò nu NDC.
Tí bẹ́ẹ̀ bá táyé ò bá gbà á. PRP ló tún kù, PRP ló tún kù.
PRP ní problem.
PRP ní problem.
Mo send ẹ̀ sí iná tọmọlúwa ti ṣe bẹ́ẹ̀ lẹ́ẹ̀rí.
Èwo ló tún wà nílẹ̀?
Tẹ́lẹ̀ rí náà.
Èwo ló tún wà nílẹ̀?
Àìrọ́ PRP náà ní problem. Wọ́n jà sí leadership.
Lẹ́yìn NDC nǹkan.
Wàláhì mẹ́gbẹ́ mi mọ̀ mi mo serious mi torí ẹgbẹ́ tí èèyàn wá lò ní Ìbàdàn.
APP wà nílẹ̀.
Ẹgbẹ́ tí èèyàn wá lò ní Ìbàdàn North, NIP wọ́n APP wo?
APP wà nílẹ̀. APP kan náà.
Kò sí. Ṣé APP ti padà wá?
APP wà nílẹ̀ tẹ́lẹ̀.
Lẹ́kìrì wọ́n lè lọ ADA àdáṣìwà.
MP kìnìkan, APM.
APM wà lẹ̀, ADA wà lẹ̀, wọ́n lè lọ.
APM wà
Bọ̀ àwọn ẹgbẹ́ eléyìí kan nìyẹn.
Ẹgbẹ́ ẹni bàlá lọ.
APM ló lọ. Ṣe pé wọ́n ti lo APM yẹn rí ní wọ́n lò lógun State ńgbà yẹn.
Ogun State.
Wọ́n lò ń gbà yẹn, so ó dà bẹ́ẹ̀.
Ẹ a fẹ́, mo fẹ́ gbọ́rọ̀ Wike díẹ̀.
Níbi tó ti ń sọ̀rọ̀.
Ẹ convert torí wọ́n ti yan oyè lẹ́ẹ̀jẹ̀ adébẹ̀, wọ́n ti yan oyè lánàá.
Níbo?
PDP ti yan caretaker committee.
Á bẹ́ẹ̀.
Á lọ bẹ̀, á lọ.
Whether it is constitutional or not, á dé bẹ́ẹ̀.
Torí wọ́n ti yan oyè.
Whether it's an aberration or not, á dé bẹ́ẹ̀. So that mo sọ whether it was whether it was Kangaroo or not, á dé bẹ́ẹ̀.
Bóyá fìdí múlẹ̀ tàbí kò fìdí múlẹ̀. Kangaroo or not. Not,
Whether it was survival instinct and survival mentality or Á dé bẹ́ẹ̀.
But àwọn ni wọ́n lo secretariat.
Àwọn kan náà lò, ọ̀kan náà lò.
Secretariat wọ́n ti ṣe lánàá.
Rárá, rárá, Àwọn kan náà lò, àwọn kan náà lò.
Wadata Plaza wọ́n ti ṣe kí sọtẹ́lì o. Wadata Plaza ní ó lè dọ̀là kán mọ̀ jẹun ó lò mọ́. Wadata wọ́n ti yàn rẹ̀ lánàá. Brother yín tó wà bí àwọn náà fi ṣe secretary.
Ta ni brother mi o?
Eh?
Ẹ já mọ̀ mọ́ o.
Mr. Arapaja, àwọn ni wọ́n fi ṣe national secretary.
What do you mean by Mr. Arapaja?
Tí wọ́n jẹ́ national secretary kínní.
Wá ní Mr. Arapaja?
Ẹ ṣáà ti understand nǹkan tí mo mi rántí. Oh, is an ambassador, former ambassador.
Ambassador Taofik
Arapaja, àwọn ni wọ́n fi ṣe national secretary.
Don't call him Mr.
Ẹ like title bí gan o.
I like ẹ̀ náà nù.
Ta ló ń pè mí sir?
Mr.
No, mo ní kíní ló kọ́ wá.
Honourable Ambassador Taofik Ọládẹ̀jọ Arapaja.
Arapaja, no, no, no,
No, èmi
Mr.
No, so that don't use the Mr.
Ẹ̀rọ tètè rántí appellation.
Don't use Mr.
Oh, we don't take that.
We won't, we won't, we won't.
We not.
We won't.
What nonsense.
Ìbàdàn.
We won't.
Èkó.
We won't. Please
Bí àpolówó ọjà.
Ẹ kọlà bá.
mind your language. Mind your language.
Ẹ kọlà o.
Mo escape ẹ.
Àwọn kọlà.
Asalaamu alaikum gbogbo hujjaj tí Allah kàyẹ fún àjọ̀dún 2026 yìí, àlọ́dí àlọ́soríire ni Allah ó ṣe o. Bí ó tilẹ̀ jẹ́ pé ẹ̀ta hóró ni àwọn hujjaj tí wọ́n lọ fún iṣẹ́ hajj lọ́dún yìí, àmọ́ gbogbo àwọn tí wọ́n ti sanwó tí wọn ò ní láǹfààní láti lọ sí àjọ̀dún 2026 yìí látàrí ìgbésẹ̀ ìjọba ilẹ̀ Saudi Arabia tí wọ́n yọ 45,000 slot kúrò nínú slot tí wọ́n máa ń fún orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ má fòyà rárá o fún àjọ̀dún 2027 tó ń bọ̀, torí pé tiyín la ó kọ́kọ́ mú gbọ́ pẹ̀lú ògo Ọlọ́run. Ọlọ́run ó fi àlùbáríkà sí ìpè ànábì Ibrahim lẹ́ ò jẹ́, ẹ ò ní jẹ́ ti ṣàìtọ́n. Fún ti àjọ̀dún 2027, sísanwó wọlé ti bẹ̀rẹ̀ báyìí o. Ó sì ṣeé ṣe kó jẹ́ pé nínú oṣù kẹwàá, October nínú ọdún yìí ní sísanwó àjì wọlé ó kásẹ̀ ńlẹ̀ o. Fún gbogbo ẹni tó wà ní lọ́kàn láti lọ sí àjọ̀dún 2027, ẹ má jáfara o, ká lè bá a tètè gbé ìgbésẹ̀ tó tọ́ kó tó di sáré ń bájà ní o. Ẹ jẹ́ káwa ó ṣe tó tọ́ lásìkò. Ọlọ́run ọba àlá yóò bá wa ṣe lílọ àjì wa nírọ̀rùn o, inshallah. Àgbáríjọpọ̀ iléeṣẹ́ alálàájì aládàáni ló ń kéde.
Ọ̀rọ̀ ìdìbò tó wà ńlẹ̀ nípínlẹ̀ Ọ̀yọ́, ọ̀rọ̀ gbogbo wa ni, kò sẹ́ni tí ò kàn, nítorí ọ̀rọ̀ tó bá kàn sáàsùn yóò kan síbí, ọ̀rọ̀ tó bá kogójì yóò kàn ọ̀ọ́dúnrún, ohun tó bá kan abọ́yadé ti gbogbo ọlọ́ya ni. Gbogbo ọmọ ìpínlẹ̀ Ọ̀yọ́ ò nílé lóko lódò lẹ́yìn odi, nílẹ̀ adúláwọ̀ ni àbí lókè òkun, àgbájọ ọwọ́ la fi sọ̀yà lọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí o, ká lè gba ìpínlẹ̀ Ọ̀yọ́ kalẹ̀ lọ́wọ́ àwọn ọ̀jẹ̀lú. Ẹ jẹ́ á jọ darapọ̀ nínú àkójọpọ̀ àwọn èèyàn tó ń fẹ́ rere ìpínlẹ̀ Ọ̀yọ́, eléyìí tá a pè ní Oríyọmí Grassroots Mobilizer, OGM, káàkiri àgbáńlá ayé. Kò síbi tẹ́ ẹ̀ ti lè darapọ̀ mọ́ wa. Ẹ lọ sójú òpó ìtàkùn ayélujára tí ń jẹ́ www.oriyomigrassrootsmobilizers.com.ng. Ẹ forúkọ sílẹ̀ ńbẹ̀. Gbogbo ìbéèrè tẹ́ ẹ bá ní, ẹ béèrè ńbẹ̀, á sì dá yín lóhùn. Á dáhùn ìbéèrè yín láì fàkókò ṣòfò. Lẹ́ẹ̀kan sí www.oriyomigrassrootsmobilizers.com.ng lójú òpó wa. OGM, ọmọlúàbí pọ́nbélé, ohun èèyàn lòun Ọlọ́run.
Asalaamu alaikum gbogbo hujjaj tí Allah kàyẹ fún àjọ̀dún 2026 yìí, àlọ́dí àlọ́soríire ni Allah ó ṣe o. Bí ó tilẹ̀ jẹ́ pé ẹ̀ta hóró ni àwọn hujjaj tí wọ́n lọ fún iṣẹ́ hajj lọ́dún yìí, àmọ́ gbogbo àwọn tí wọ́n ti sanwó tí wọn ò ní láǹfààní láti lọ sí àjọ̀dún 2026 yìí látàrí ìgbésẹ̀ ìjọba ilẹ̀ Saudi Arabia tí wọ́n yọ 45,000 slot kúrò nínú slot tí wọ́n máa ń fún orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ má fòyà rárá o fún àjọ̀dún 2027 tó ń bọ̀, torí pé tiyín la ó kọ́kọ́ mú gbọ́ pẹ̀lú ògo Ọlọ́run. Ọlọ́run ó fi àlùbáríkà sí ìpè ànábì Ibrahim lẹ́ ò jẹ́, ẹ ò ní jẹ́ ti ṣàìtọ́n. Fún ti àjọ̀dún 2027, sísanwó wọlé ti bẹ̀rẹ̀ báyìí o. Ó sì ṣeé ṣe kó jẹ́ pé nínú oṣù kẹwàá, October nínú ọdún yìí ní sísanwó àjì wọlé ó kásẹ̀ ńlẹ̀ o. Fún gbogbo ẹni tó wà ní lọ́kàn láti lọ sí àjọ̀dún 2027, ẹ má jáfara o, ká lè bá a tètè gbé ìgbésẹ̀ tó tọ́ kó tó di sáré ń bájà ní o. Ẹ jẹ́ káwa ó ṣe tó tọ́ lásìkò. Ọlọ́run ọba àlá yóò bá wa ṣe lílọ àjì wa nírọ̀rùn o, inshallah. Àgbáríjọpọ̀ iléeṣẹ́ alálàájì aládàáni ló ń kéde.
There is NDC in Oyo State. Our chairperson is Princess Oyeronke.
Princess Oyeronke. Wọn lọ́fíìsì wọn wà, ó yẹ kán jẹ́ ká mọ̀ torí mi.
Their office is Is at their office.
Google fún now.
Ẹ̀yin
Màá ṣe máa lo chat.
Ẹ̀rù litigation bà Peter Obi gan o.
Yes.
Litigation ọ̀gá ọmọ ìdílé lè
Kíní ẹ̀ lé kíní ẹ̀ lé díẹ̀.
Ẹ̀yin ẹgbọ́n tó sọ, ẹ̀yin ẹgbọ́n tó sọ.
When I say "let the woman speak," shows that this party will support affirmative action for women. Because it's too long when 50% of our population are not participating in our production. Because the party will definitely move the country from consumption to production. Nigeria will be okay. We thank Kwankwaso sincerely, and I join him to thank the leader for the warm welcome. And I assure him that we are coming here to be part of peaceful part of the family that work hard to build a united, secure, prosperous Nigeria that will work for everybody. Kwankwaso has been so is a leader at the forefront of education, at forefront of providing primary health care, at forefront of pulling people out of poverty, because we want to build a country where a child of nobody can be somebody without knowing anybody. That is what we want to do. But we are using this occasion to plead to the government of today. You know that I contested the election in 2023 in a different party. Rabiu Kwankwaso contested the same election in a different party. But the government of today have ensured that they put up crisis upon crisis, which led to litigations and everything in our party that made us to abandon those parties and move to join another party, one thinking that our situation will abate. But what we saw is that they carried the same problem to where we went to, creating all building a new Nigeria that is possible. So we can share the job of caring where our country is deteriorating today. Just yesterday, I saw a third world developing country, Bangladesh, order for the highest order of plane, 14 new planes at $3.7 billion. Our country has no national carrier. So we want to start building. Please, let there be no litigation. Party members, please don't go to court. We want to build a party. We are not lawyers. Those of us who are lawyers, we want you to be good practitioners. What we want is party. We will not.
Ọlọ́mọdé èèyàn rẹ jọ o.
Please don't go to court.
Ẹ ó ní member don't go to court. We don't want litigation. Ẹrú kíní yẹn bá Obi, kíní yẹn jẹ owó Obi gan.
For the sake of demography.
Ah, ṣé kò ní náwó?
The same thing tó ń sọ yìí ló kó tó di ọ̀rọ̀ litigation ló sọ wípé.
Ẹ má gbàgbé pé wọn ni wọ́n jọ máa dá owó.
We want to build a formidable Labour Party. We want this Labour Party to move forward. Was he able to build it? He cannot even maintain Labour Party.
So ti wá sọ̀rọ̀ yẹn di national anthem ni.
You understand? He cannot even he destroy Labour Party.
Iná ló sọ mí.
What are we talking about?
Ó destroy. Well.
Ó ní please don't come here. Ẹ jẹ́ kí mi ó béèrè àwọn kankan o. Please don't go to court.
Ẹ̀ ta ló ń go to Politicians ló lọ court now.
We don't want we don't want litigation.
Ó ní we don't want litigation. We are not lawyers.
Ó ní member, please.
We are politicians. Ó member nìyẹn. Ó tún wá ní please.
Don't come here.
For the sake of demographic, don't come here. Àwọn wo nìyẹn? Don't come here. Àwọn wo ni?
APC ló ń bá wí.
Ẹ́?
Ẹ tó fẹ́ sọ nìyẹn.
No,
Ẹ wọn ló ń cause trouble.
Irọ́.
If you
Irọ́, kì í ṣe yẹn nìkan.
N tó ń sọ nìyẹn.
Èrò for the sake of demography, àwọn kò fẹ́ For democracy.
Democracy.
Democracy ló fẹ́ sọ.
Ẹ ó ní káwọn, ó ní àwọn Àtìkù náà kò fẹ́ kán wá síbẹ̀ again because ó mì pé táwọn táwọn Arẹ́gbẹ́ṣọlá bá tún wá, litigation tó continue lóbi.
Ọmọ àbàbẹ̀ náà jẹ́.
Ẹ dúró sọ́dọ̀ yín, ẹ sáyọ̀ǹda ọ̀dọ̀ wọ, ẹ dákun, ẹ fèmí àti kọ̀ǹkọ́ sólẹ̀.
Please don't come here.
Wọ́n pín láàrin ara wọn. Tí wọ́n bá lè rẹ́gbẹ́ yìí dúró sí, tẹ́gbẹ́ yìí ò bá ní problem, tóbi ò bá tún ní kúrò, tó bá lè wọ́n bẹ̀ fún bíi term 2 sí, ó ṣeé ṣe kó ṣe pé wọ́n máa rọ́wọ́ mú ẹgbẹ́ ẹ̀dẹ̀ máa rinlẹ̀. Tí wọ́n bá lè dúró for two terms, irú term 2027 to 2030.
2031 mọ̀ ló ń sọ yẹn.
No, kì í tún ṣe yẹn nìkan gan, ó tún máa bọ́ síwájú. Àní two terms, ṣe pé term kan ló ṣe fẹ́ bẹ̀rẹ̀ yìí, tó bá lè dúró bẹ́ẹ̀.
Turaki, Arapaja, others make up interim National Working Committee. I play video. Member of Makinde backed PDP. Oyo governor says joy is coming. Tell INEC to redeem own image.
Ẹ̀ tí Wike ń kọ́.
Àwọn Wike, it is an illegitimate assembly. Wike backed PDP says.
Ó yá.
Seen the certified true copy of that judgment? Nobody has seen it. It is not out. Maybe it will be out today. We were even surprised at INEC that they went ahead to update the ADC on the ADC leadership on their website, because nobody has seen the certified true copy of the judgment itself. So I do not understand how a national institution will be hasty, will go ahead and update those data without even seeing the judgment. It is concerning to us. But what it means is somebody can whisper a court judgment and then they will go ahead on their website and update that. I don't think that is how an organization that is being professionally run should operate. Those are some of the challenges that we have to
Ẹ ṣe ẹ ọ̀rọ̀ ẹ já gbọ́ kejì, bóyá kẹ́ ẹ wá sọ̀rọ̀ lórí méjèèjì.
And also remember,
Òkè tí mo rí ní pásítọ̀ kí ní national congress
But you know what? We should write it down. This gathering will produce House of Assembly members, will produce House of Reps members, will produce senators, will produce governors, and will produce the next president of the Federal Republic of Nigeria. For me, this morning,
Lọ́kàn ní ẹ̀kọ́ lè náà.
Ẹ kí n sọ̀rọ̀ sọ̀rọ̀, ẹ dákun, ẹ jọ̀ọ́, èmi lẹ̀ ń kọ́ lẹ́ẹ̀jẹ̀.
Ẹ tí wọ́n ní àkọọ́lẹ̀ náà.
Kí ni wọ́n ní ká kọ́lẹ̀?
Wọ́n ní pé ká kọ́lẹ̀ pé ìpéjọpọ̀ àwọn ń bẹ̀rùn yóò provide the State House of Assembly, House of Rep members, senators, Governors and the next president of Federal Republic of Nigeria.
20 kí ni? Wọ́n pé 2027 síbẹ̀ o.
The next president kí ni time wo ni?
2030, 20 tó rọ o, ọkàn wọn lè lọ bẹ̀. 2030 ni, kò lè jẹ́ yẹn.
This election.
Next.
Baba.
Next is next.
Next is next.
Yes now.
Tó bá ṣe pé next 2027 nìyẹn. Ẹ̀sọ́ àti kọ́lẹ̀ báyìí àbí ẹ̀ ṣáà ti ẹ ti máa kọ́.
When you write it down, but there's one controversy there. Maybe they didn't get him right. He said write it down, and people are saying amen.
Ẹ ṣe bí amen yẹn lèmi lọ. Ìgbà wo níbẹ̀ yẹn wá di sanctuary?
Even he's not saying you want to pray.
Torí kì í ṣe àdúrà ni wọ́n Yá, ẹ ṣe pé based on nǹkan tó ti ṣẹlẹ̀ o, tó ti ṣe o.
It's an affirmative statement. Táwọn rí táwọn yòókù ò rí o.
Àwọn ní ẹ̀mẹ àmì o, bẹ́ẹ̀ ni kò rí o.
Ṣe rí ní àná nígbà tí mo gbọ́ pé wọ́n ti fẹ́ yan àwọn, wọ́n pè wọ́n ní caretaker interim, wọ́n nítorí wọ́n ní by law wọ́n ní kò sáàyè caretaker, so wọ́n á fẹ́ yan àwọn interim executives. Ìgbà tí mo rí, I was expecting igun Wike Káwọn náà wà ń bẹ̀, kó sàwọn méjèèjì ni wọ́n jọ jókòó láti lè torí lọ́dọ̀ mi báyìí sìn, àwọn tí wọ́n yàn ní convention Ìbàdàn, àwọn náà tó wà ń bẹ̀ báyìí. But mo ń wò pé àbí àwọn Wike láwọn ò ní interest inú bẹ́ẹ̀ mọ́ ni nǹkan. Mo ṣá mo sọ pásítọ̀, mo ní mi tí rí pépà ẹ̀ ní, mo fẹ́ mọ kí ni ó máa jẹ́ thought àwọn Wike. As far as I know, pẹ̀lú nǹkan táwọn Wike ṣe, ó dà ń pé kò tí ì sí àlàáfíà nínú ẹgbẹ́ PDP for now, pẹ̀lú nǹkan tó tún ṣẹlẹ̀ báyìí, torí àìmọ́sígun àwọn Wike ń bẹ̀ tán dẹ̀ yan àwọn Turaki, tán yan Ambassador Arápájà and the rest. Àwọn tí wọ́n produce in convention yẹn iná ló wà ń bẹ̀. Kò wá lé àwọn tó ń yànyàn yìí, wọ́n lẹ́bi. Àwọn tó lẹ́bi gangan, BOT lẹ́bi, nítorí pé BOT ló yẹ kó wá ọ̀nà méjì tí two factions wọ́n fi jọ jókòó pọ̀ lánàá. That was kódà kì í sọ̀rọ̀ kan tí ìyẹn òye ẹ kó two factions pọ̀ kẹ́tà láti ṣètú ọ̀rọ̀ yẹn gẹ́gẹ́ bí Saraki ṣe sọ, torí tí kóòtù sọ ni pé bóyá kan lọ address ara ọkàn yẹn caretaker. So ó yẹ kí faction méjì jọ jókòó lánàá, kan jọ wo ta ni àtàwọn wo lájọ, kan mú onígun méjèèjì láti rí i pé party dúró pọ̀, pẹ̀lú pé gun kan ló tún produce yìí not yẹ wòwòrò.
You see, when there are certain signs tẹ́ gbọ́dọ̀ wò when you hear speeches and statements tó bá utter in the public ear, àwọn signs tẹ́ gbọ́dọ̀ wò ni pé how desperate are those people, how logical are nǹkan tó ń ṣe, how constitutional nǹkan tí wọ́n jọ ń ṣe pọ̀. These are àwọn nǹkan tẹ́ máa wò, tẹ́ fi máa wò pé what they are doing is right or not. Ṣẹ́rí survivor, it's a very dangerous thing when you see somebody who is clinging on to a rod láti survive ní omi. He will do anything to survive. He will cling to anything. Tí wọ́n bá rí ewé gan, wọ́n á rò pé good for survival ni. Bàbá rẹ̀ tó ń rì, tó bá rí ewé tó ń lọ, yóò sáré gbà mú. Àkòní mọ̀ pé ewé ni ó kàn máa wọlé lọ ni, because anything that floats will signify a kind of a way láti bring survival up. I can see the desperation in what they were doing, because a lot of people will also want to condemn what they are doing for now. Pé why can't you do it in the right way? The interim tẹ́ sọ yìí, láyéláyé wọ́n lè constitute pé àwọn náà àmọ́ sign form ni ó mọ̀ ṣe gbogbo ẹ̀, and before you can do anything, you have to give the 21 days window kẹ́ tó lè ṣe convention and whatever. And look at May.
Wọ́n lè mọ́ ti ready fún convention báyìí.
May is also May is also already going now.
Ó ti bà mí lẹ́rù náà pé May ń lọ báyìí.
Are you getting what I'm saying? Then number two ni pé kí ló kàn yẹn pa ọ̀rọ̀ ADC? A lot of these people máa gbọ́, máa farabalẹ̀.
Wọ́n jọ ṣe meeting ní lágbègbè.
Irọ́, wọn sí ADC now.
Tí di ADC.
Wọ́n ṣe ADC o.
ADC now.
Ètò ìṣe lágbègbè yẹn, ètò ìṣe lágbègbè is a coalition of opposition ni o.
Wọ́n káwọn jọ àwọn opposition káwọn jọ ṣe At that time he was talking on behalf of PDP.
Ìyẹn ṣe ADC o.
Ẹ bọ̀ ń ta yọgbọ́n ni pé Ẹ mo ní president.
Máa gbọ́. Coalition ni, coalition of opposition parties ni ẹ o.
Mo mọ̀ bọ́ ń ta yọgbọ́n ni pé
Ìyẹn ṣe ADC o.
Olú gómìnà ìpínlẹ̀ yọ lọ́nu ẹgbẹ́ òṣèlú mi ni tẹ́ fi ń yọ gbọ́.
Uh-uh.
Yíyọgbọ́n tí mò ń sọ ni ó yẹ ni o. Mo gbọ́ pé wọ́n fẹ́ ṣe vice president Àtíkù.
A gbọ́ yẹn.
Mo akọ̀ gbọ́ ni o.
Ẹ náà ni mo ní bóyá yẹn ló jẹ́ kí sọ̀rọ̀ ADC.
Sherry, what I cherish more in the Oyo State governor, Engineer Rasheed Makinde, is he is very resilient and very determined, and wọ́n máa ń pursue goal wọn so mo with all his strength, with all the Vigor in him, ni wọ́n ń pursue goal wọn, and that is why he is not relenting.
With all the vigor in him.
Ṣe you understand?
Hello?
Ẹ wò bàtà kọ́kọ́ 11 governor jọ, àwọn 11 governor yẹn wọ́n túká.
Hello sir, ẹ ti wọlé sir.
Ẹ wò bàtà ẹ jẹ́ sọ̀rọ̀ tán. Ẹ wò bàtà kó àwọn
Wọ́n ti ẹjọ́
Àwọn
convention náà jọ.
Ìrọ̀ àwọn tó
Convention yẹn wọ́n lámọ́là ní kinní yẹn, wọ́n tún kọ́ àwọn opposition jọ.
Convention Chairman convention
Opposition Obi wà nù coalition opposition, Obi ti yọ.
Chairman convention náà ló ní chairman tó yàn lánàá.
Àti Kwankwaso.
Hello sir.
Hello bàbá mi, ẹ káàárọ̀ o.
Yes sir.
Olólu.
Pásítọ̀, mo kí yín o, mo kí Mr. Fẹ́mi Ọbàgó.
Mo kí yín sir.
Yes sir.
Ọlọ́run ní jẹ́ ó bàjẹ́ lágbára Ọlọ́run.
Orúkọ tí yín sir àti bí tẹ́ ẹ ti ń pè wá.
Kọ́lá Mustapha ló ń pè látàrí bọ̀ lẹ́yọ̀ Ìbàdàn.
Ok.
Ẹ mọ̀ kúrin àná ṣe rí lọ́tẹ̀ yìí, èèyàn la fẹ́ dìbò fún, àdìbò fẹ́ gbẹ́ lọ́yọ̀ọ́ State. Ibi àwọn olóṣèlú tí wàá dé yìí náà dáa, ṣùgbọ́n a sì mọ̀ pé bíire ni. So, àwa àgbo wa ti mọ ibi tá à ń lọ lọ́yọ̀ọ́, ibẹ̀ náà láti dojú kọ. Ọlọ́run sì jẹ́ orí bá a ṣe ń fẹ́.
Àmín.
Àgídìgbò ò ní bàjẹ́, mi ní sọ́jú bá ń lọ for now.
Àmín. Ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun. Ṣé wọ́n lọ nílẹ̀?
Hello.
Hello.
Ẹ kú ètò.
Yes ma.
Àgídìgbò ní bàjẹ́ o.
Àmín.
Ẹ kú ìnáwó àná o.
Yes ma.
Yóò rí bá a ṣe ń fẹ́ o.
Mo fẹ́ béèrè náà.
Ní òwúrọ̀ bó ṣe rí.
Yẹrí wọn náà mú lọlé àṣẹ.
Àmín. Orúkọ yín àti tẹ́ ti ń pè wá.
Aláìdé Lukman Afáyégún Ẹlẹ́yọ̀.
Ẹ bá wa dá sí i. Ẹ fẹ́ kí wa náà ni.
Ẹ kú àkójáde àná o.
Àfi àní akínyìn ni o.
Yes ma.
Pásítọ̀, ẹ ń sọ̀rọ̀ kan, ẹ ní pé ilé ìjọ.
Yes ma. Ìnáwó náà ni owó la fi gba fọ́ọ̀mù.
Ok, ìnáwó ni, ìnáwó ni.
Ẹ pásítọ̀, ẹ ní etí ọkọ́kọ́ sí ẹ ló túká, ẹ nígbà tó já tó ṣe mí, èwo ní túká?
No, nǹkan tí mo sọ ni pé ìwọ look at ìgbà táwọn 11 governors ẹ wá síbí.
Hello.
I was so happy that the PDP is coming together.
Hello? Hello?
Hello.
Yes sir.
Akú ètò.
Yes sir.
Ah, mo kí Aristotle, mo kí Plato, mo kí John Dewey.
Wow.
Ó ga jù bàbá ìgbà lè mo rò ẹ ṣé Ìbàdàn o.
Mo sì tó ń fàsìkò yìí kí sá lọ rọ rùgáàdì náà.
Ok.
Ìlérí Ọlọ́run yóò wá sí mú sí ẹ.
Àmín, àmín.
Akúrin àná, lágbára Ọlọ́run, a ti sọ, àwọn èèyàn ti sọ náà pé èèyàn la fẹ́ dìbò fún. Àìṣe sílẹ̀ èèyàn náà ni máa jẹ́ kí irú èèyàn lè dúró sínú òrùn tó jẹ́ pé ẹni tí wọ́n ń retí gan ò tí ì dé. Nígbà èèyàn bá ṣe dáadáa, kò nílò pé báyà nǹkan kan àti mọ bí ti ń lọ, Ọlọ́run yóò sì mú lè rí sẹ.
Àmín, àmín.
Orúkọ tèmi ni Pásọ Olúwaṣẹ̀san Ọlátúbọ̀sún, mò ń pè láti Bàdékù. Bákan náà, Aláàjì, nígbà wo mo lè rí yín? Ìgbà wo mo lè bá yín?
Ọjọ́ Àlàmísì lẹ lè bá mi láago 2 ọ̀sán.
2 ọ̀sán ẹ ní wa. Ok, I will try. Máa ríra sà. Ẹ ṣeun, ọ̀dà ẹ̀ kú ètò.
Yes, ẹ ṣeun.
So ẹ ní ìkan túká. Ìyẹn ní.
Ẹ jẹ́ adágbére.
Àárín yẹn no, ẹ dákun, ẹjọ́ ká tó Ó kù 4 minutes.
Ẹ jẹ́ adágbére, time ti pé.
Wọ́n ní
Rárá o, ó ti pé already ní oníṣẹ́ tí ń lọ.
Okay.
Oníṣẹ́.
Ewo ẹni wọ́n dá kan pé.
This station is anti-Makinde, so don't ever think they will ever say anything good about Makinde. I told anti báyìí. Ẹ mọ̀ sọ̀rọ̀ yìí lọ.
Ẹ̀ka ti dàrú.
Ẹ bá tiẹ̀ dá anti báyìí náà, àti ṣe brother ti pé I try. Ẹ ṣeun.
Ṣe rí, in the history of life, tí ò bá dàrú kí látọ̀tọ̀, nǹkan tí mo fẹ́ mú jáde nù, tí ò bá dàrú kí ẹ pé the first 7 or 11 tó wá ẹni wọ́n túká, convention ò túká, tí ò bá dàrú kí la wọ́n máa ń sọ fún mi.
It takes one person to stand.
That ó ti tán.
Kò ní jù báyìí lọ lórí ètò Sókàn Wá láàárọ̀ yìí.
Ìtọ́lọ́ nǹkan nídìí nìyẹn o, kẹ́nìkan dúró, kẹ́nìkan bá ti lè dúró,
Ta ni ó fara sílẹ̀?
Ẹ máa pàdé wa.
Ta ni ó wà gbé Jacob dìde?
Ẹ tí a fẹ́ tí wọ́n fẹ́ lé adìpọ̀ bí ni.
Irọ́ ẹ̀gùn tí yìí wà tí dàgbẹ́.
Ohun gbogbo tí ẹ gbọ́ lórí ètò yìí ló jẹ́ èrò àwọn olùyànnànná àti èrò àwọn olùdásètò, kì í ṣe ohun tí iléeṣẹ́ rédíò Àgídìgbò 88.7 FM Ìbàdàn tó fòǹtẹ̀ lù.
Ẹ ṣe àdá.